أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. Mo kí gbogbo wa ní gbogbo ayé ibi tí a bá wà. Ọlọ́run wa yóò kún wa, Ọlọ́run wa kò ní dá wa láàmú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàrin yìí, mo fẹ́ sọ in respect to ọ̀rọ̀ Professor Olóyèdé. One, yóò mọ̀ dàbí solidarity speech àbí support fún Professor Olóyèdé. Mo rí fídíò kan tí ẹrú Ọlọ́run ọba kan fi ránṣẹ́ sí mi, mo wá wo online ló, mi ò wò tán tí mo fi come to conclusion ní ọkàn mi, tí it's my own personal opinion. Kí Ọlọ́run bá kí ó san mí lẹ́san gẹ́gẹ́ bí èròǹgbà mi sí fídíò yẹn bí mo ṣe wò àti èròǹgbà mi sí Professor Olóyèdé. I think I want to say opportunity láyé yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kádàrá ni ó ti gbẹ. Ẹ̀yin bá sọ pé kíní kan ṣe kíní, kíní kan ṣe kíní, kíní, àkọsílẹ̀ ni tó ti dá dúró. Ọlọ́run tó wá ní kí ẹ fetí gbọ́ ohun tí mò ń sọ yìí, ó wà nínú àkọsílẹ̀ wípé ẹ gbọ́ ni. Tí kálukú bá mọ ọjọ́ àtìlá rẹ̀ ni, ìwọ̀nba ni yóò ṣe wàhálà mọ́. Ó bá sì mọ ibi tí ọlá rẹ̀ bá wà, ó bá yẹ pé kò tẹ̀sùn wọ ọkọ̀ ni tí ó bá rìnsẹ̀ lọ síbẹ̀, yóò lọ láti pé kí ọlá rẹ̀ kó lè bá tẹ́ lọ́wọ́. Ọlọ́run ọba kan fọ́ lẹ́rán wò wá níran láti pé kí a mọ̀ play scramble tá n play. Tó bá mí tó bá yí tó bá mú words jáde, ó wúlò fún wa ni. Tí ó bá ti mú words jáde, a mọ̀ scramble rẹ̀ kálẹ̀ káàkiri. So puzzle ni bí tàwọn olóyìnbó, it's a puzzle game. Yẹn puzzle ni. Tó bá ti ní mú nọ́mbà mọ́ra wọn, yes, olúwa rẹ̀ ti ó ti fill gap bẹ́ẹ̀ ni, and then you will forge ahead tí títí tó fi di pé ẹni tó ní nǹkan rẹ̀ ẹ̀mí tó fi gbà. Mo káàánú púpọ̀ jù pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò bàbá wa Professor Olóyèdé, because he has a very wonderful record láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti ṣe ń bá bọ̀ àti even Islamically wọ́n ti ṣe ń lọ. The only thing tí mo fault nínú àwọn ọ̀rọ̀ wọn kò ju wípé wọn ò fi àyè lẹ̀ fún nǹkan ẹyọ kan ṣoṣo tí wọ́n nígbàgbọ́ lé lórí. Ní tí àwọn aláwọ̀ funfun tí wọ́n ní òun ni wípé wọ́n lè ní record to show kálẹ̀ káàkiri, but èyí tí wọ́n bá mọ̀ pé àwọn bá dá a lé lórí, wọ́n takú sí nídìí tí ayé tó fi padà rí perfection wọn. So a very good record. Those who go to the Guinness Book of Record, wọ́n ṣe iṣẹ́ oríṣiríṣi, but èyí táyé padà mọ̀ wọ́n mọ̀ òun ni ayé máa padà fi sínú record pé lágbájá ó succeed lórí nǹkan báyìí. Bàbá wa Olóyèdé, mo sọ̀rọ̀ nítorí kí n gbé fídíò tí mo sọ̀rọ̀ bá ọ̀rọ̀ yìí, tí mo fẹ́ tún fídíò tí mo ti ṣe láti nǹkan bíi oṣù 8 sẹ́yìn tí mo tún fẹ́ tún gbé wá. Àwọn fídíò tí mo ṣe ń gbà náà fún bàbá wa Olóyèdé ó fẹ́ tún nǹkan bíi ẹyọ mẹ́ta, but nínú àsìgbọ́ ọ̀rọ̀ mi nígbà náà, mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa wípé ṣe rí kálukú ló yẹ kó lè máa dámọ̀ rẹ̀. Mo lóun fún mi ní ẹ̀bùn kí n rí nǹkan tí ò bá dáa kí n sọ fáwọn èèyàn pé kò dáa, and mi ò ní sọ pé mo kú ti sọ, mo ti yẹ́yìn padà, máa takú ti kíní ẹ̀ pé mo ti mọ̀ pé kíní yìí ò dáa, títí táwọn èèyàn fi bá mi bá yẹ pé kíní yìí ò dáa. Kódà bí wọ́n bá ní ọ̀tá nídìí rẹ̀, tó bá yá, àwọn ọ̀tá náà wọ́n padà mọ̀ sọ kó sì sọ fún wa o, àwa la kọ̀ tá a gbọ́ sí lẹ́nu. Just like nǹkan tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ báyìí, á láwọn tí wọ́n máa ń sọ, "You don't have to praise me," but kí ẹ pé bá mo ń ṣe torí títí ẹ̀, mo ń ṣe pé torí ẹnìkan ni. No, kì í ṣe ẹnìkan ló rán mi níṣẹ́. Ẹni tó rán mi níṣẹ́ ó ṣe tó bá ṣe tán, tó bá praise me, yóò praise me. Tí ẹ bá ṣe torí pé káyé ọmọ ayé ó padà mọ̀. Nígbà tó bá dìgbà tí ẹ máa ń fọkàn sí nǹkan míì, nǹkan míì ní ọmọ rí, torí pé tí ń fẹ́ kó náà bá kó ṣẹlẹ̀ láàrin òun náà ló ti ṣẹlẹ̀. Wọ́n fẹ́ káyé ọmọ òun, ayé náà dẹ̀ ti mọ̀. Ọtí nǹkan tí máa expire ni yóò padà expire. Títí Ọlọ́run bá ní kò kí n tán. Fídíò yìí, nígbà tí mo fi kọ́kọ́ ṣe alákọ̀ọ́kọ́ ṣe tẹ́lẹ̀ kejì, ara gba brother mi kẹta, ó jáde pé báyà mo fẹ́ blackmail bàbá wa Olóyèdè ni. Mo ní kì í ṣe pé wọ́n blackmail wọn, but the actual fact ní nǹkan tí mo rí láwọn àpẹẹrẹ nígbà náà, níwọ̀n bá tọ̀dọ̀ tí tèmi tí mo rí ni pé nígbà tí wọ́n ti lọ rí get ara wọn involve lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, Mo sọ fáwọn èèyàn wa pé n tó ṣẹlẹ̀ ní time pé wọ́n fi scam wa ni, pé àwọn tó plan kíní yẹn tán lọ rí gbé bá Professor Olóyèdè. Tí prof bá mọ̀ ni, wọn bá ti bá wọn dá sí, torí pé aṣọ àlà ni prof wọ̀, kí wọ́n lọ rí tepo sí i. Wọ́n fẹ́ wọ́n kọ̀, lópin ìgbà tí wọ́n bá ti dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́nà tó wà wrongly, tí wọ́n bá káwọ́ gbéra, tí wọ́n bá ń wò ó pé à ń bá dá sí, ó dàbẹ̀ ni pé igun kíní, igun kejì wọn ò ní gbà o. Ìyẹn sì fẹ́ ṣàbòsí lábẹ́ tó wà nílẹ̀, tí wọ́n bá yẹ sọ fẹ́ni tó bá kàn, ìyẹn rò pé wọ́n fara mọ́. Sanusi Shehu ń lọ káàkiri inú ìgboro ní ìsìn náà, ta ló lè mú kókó lẹ̀ wọ́n lóko tàbí kó sọ̀rọ̀ burúkú sí wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Àfi role gidi tí wọ́n play gidi gan lórí pé kí Ògbómọ̀ṣọ́ kó ní ìfàyàbalẹ̀. Tí wọ́n bá mọ̀ sọ òkú láti Ìlọrin sílùú Ògbómọ̀ṣọ́ pé ká tó wá mọ̀ fagagbága láàárín àwọn afá, ká tó mọ̀ ní Islamic fracas tí ń lọ kálẹ̀ káàkiri, pé kájọ mọ bú àwọn afá wa, ká mọ bú wa, ká mọ bú wọn. Tí irú rẹ̀ ò bá mọ̀ ṣẹlẹ̀ báyìí láàárín wa pẹ̀lú Ìlọrin, ẹ jẹ́ ká fún bàbá wa Sanusi Shehu ní credit yẹn. Wọ́n dúró ti ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí mufti ìlú Ìlọrin. Wọ́n sì bá wa rìn títí tó fi débi tó yẹ kó dé láti pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa wa, ẹ má dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ o. Tí ìbá ti pé ní tó ń bá ń jòdòdò àbí tó bá kọlu yín ní kẹ́ kọlu. Àmọ́ tí wọ́n bá kọlu yín, ẹ má kọlu tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ o. Ntójú yín bá rí àbí tẹ́ bá mọ̀, ẹni kẹ́ sọ. La fi ní àlàáfíà láàárín wa pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ará Ìlọrin. Ọlọ́run bá kò ní bá àárín wa jẹ́. Bẹ́ẹ̀ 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 lọ fáwọn ẹlòmíì tí wọ́n rí bàbá wa Daoud. Wọ́n ti rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ti pe meeting oríṣiríṣi lórí rẹ̀. Bàtà rí ibi tí ń lọ, kì í ṣe pé táì nímọ̀. Wọ́n ti rí àbòsí tó wà nílùú Ògbómọ̀ṣọ́ lórí bá a ti ṣe ń ṣe. Kò sábòsí mi níbòmí tó lágbára ju tí ń ṣe ìlú Ògbómọ̀ṣọ́ lọ. Lóòótọ́ ọ̀rọ̀ tẹ́gbẹ́ tó ń wí nù, wọ́n fi ń kọ́ àwọn ará òde lọ́rùn. Nígbà tí wọ́n sì fi ń kọ́ àwọn ará òde lọ́rùn, àwọn tí wọ́n bá ti fi owó bọ̀ wọ́n nínú, wọ́n sì ba ìrìn àjò wọn jẹ́ ní tí wọ́n fi bọ̀rọ̀ wọn jẹ́. Mi ò sọ pé wọ́n fún Professor Olóyèdè lówó, but Professor Olóyèdè wo mi pẹ̀lú ọ̀gá mi lélẹ̀ àbí mi pẹ̀lú lágbájá àjọ ṣeré, àjọṣe kí ni wọn ò lè lé nǹkan wá sọ́dọ̀ mi. Ẹ jẹ́ ká tó báyìí wò náà, bóyá yóò ṣe é ṣe àbí kò ní ṣe é ṣe. Ni wọ́n fi ọ̀rọ̀ Supreme Council for Islamic Affairs náà fi ṣe ń gbà náà, tí wọ́n fi bá wọn kún, tán fi kún wọn lọ́wọ́ láti pé wọ́n ní Sultan of Sokoto ló rán àwọn níṣẹ́. Tí Sultan bá wa rán wọn níṣẹ́ láti ìgbà náà, wọ́n fún gbogbo ìdílé àti kíni, wọ́n fún wọn ní oṣù kan láti pé kan padà wá, kan wá fún wọn ní result. Ǹjẹ́ a gbọ́ kankan mọ́? But the same Zubair Muhammad Taofeek, mo sọ fún wa lọ́jọ́ náà lọ́mọ ní scam ní gbogbo kìíní, tí kò sí nǹkan tí ń jòdòdó nínú rẹ̀, pé scam ni. But àwọn èèyàn lọ rí gba ara bàbá wa Olóyèdè láti fi scam ìlú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu pé wọ́n láwọn Supreme Council for Islamic Affairs, pé àwọn ni wọ́n ní kí àwọn wá ṣe nǹkan. Kí ló wá fà á tó yẹ pé Supreme Council tó fi wá takú lójú ọ̀nà bí ẹ̀fín tí a ò fi gbọ́ nǹkan kan nínú rẹ̀ mọ́? Àbòsí ni. But nítorí kí mo sá fún bàbá wa Olóyèdè torí ìfẹ́ tí mo ní sí wọn gbà náà, dísín náà ń bẹ lọ́kàn mi, wàláhì wàláhì, mo sì nífẹ̀ẹ́ wọn. Kọ́ síjọ́ tí bọ̀bọ́ yìí tí ń jẹ́ Ọ̀ṣọ́mọlẹ̀ tí ń sọ̀rọ̀ sí wọn ní sẹ́nẹ̀tà, inú bí mi o, ọkàn mi bàjẹ́ o. Mo fẹ́ lè bọ́ sínú tẹlifíṣàn báyìí kí n wọ́ Ọ̀ṣọ́mọlẹ̀ sílẹ̀ ni. Ìwọ tẹ́lẹ̀ bí a bá tiẹ̀ fẹ́ búyàn tó ń ṣe yẹ̀yẹ́ yẹn, kí ṣe irú ìwọ Ọ̀ṣọ́mọlẹ̀ lẹ́ẹ̀ka ti gbọ́ lẹ́nu rẹ̀. We know how you are when you are in the labour, and we know what you are agitating for, what you are praying for. But immediately tó yẹ pé ìyẹn kúrò ń bẹ, bẹ̀rẹ̀ sí máa change aṣọ, aṣọ labour kúrò lára rẹ̀, tí political party ló kù tó gbé sọ́rùn, àwọn òṣìṣẹ́ ò ní right wọn mọ́ gbogbo time yẹn. Ṣé wọn náà lọ́wọ́ àsopọ̀ àṣetọ́ tó fẹ́ sọ̀rọ̀ sí somebody like Professor Olóyèdè? Ọkàn gbogbo Olúwa yìí ọgbọgbẹ́ gbogbo time yẹn. Ṣùgbọ́n nígbà tí prof wọ́n ti tẹ̀lé ọ̀rọ̀ ẹnu àwọn èèyàn tí wọ́n ti support wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé not fully, but wọ́n ti fẹ́ wà partially ní side kan sí kan, àìlè jáde sọ tí ń jódodo ọ̀rọ̀ jẹ́ problem fún wọn. Wọ́n bá ti face profession wọn tó ń ṣe lọ́wọ́, service wọn tó ń ṣe lọ́wọ́, wọn bá fi wọ́n lè pé èèyàn aláàfáà, àfáà ni mí ní tòótọ́, bọ̀ fún láyé ibi tí mo wà yìí, kì í ṣe àfáà ni mo ń ṣe, iṣẹ́ báyìí ni mo ṣe. Wọn bá ti face ẹ̀, wọn náà yóò bá wà ń bẹ̀, torí pé gbogbo àwa tí a kù, Tí a ò mọ̀ ni pé gbogbo ẹni tó bá fara kọ́ ọ̀rọ̀ Yunusa, tó bá ilé ṣetán láti pé ó fẹ́ tẹ̀lé Yunusa ṣe àbòsí, wàláhì tàláhì sọ́n billahi la ilaha illa huwa, Ọlọ́run mú ọ̀nà àbòsí kan wá fi ṣèdájọ́ lé lórí. Ní tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ gan, wọ́n lè gbé kọ́ lọ́rùn. Irú rẹ̀ ló ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Professor Olóyèdè. Mo lè mú example bíi mẹ́ta mẹ́rin dáadáa wá. Mo lè mú example bíi mẹ́ta bíi mẹ́rin wá, but believe gbogbo yín lẹ́mọ̀ wípé superstition ni, superstition ni. Jókòó ti superstition. Àlá máa ń ṣẹfà àbí bí àwọn ṣe mọ àlá tí mo ṣe mú rẹ̀ ká lè mọ̀ pé àrí ti Anabi Yusuf, àlá padà ṣẹ, àbálọ̀ padà ṣẹ pẹ̀lú Anabi Yusuf, a sì rí bí condemn nínú Quran. Èròǹgbà mi, mo ṣe lérò pé kò lè rí ni a máa ṣẹ lópin ìgbà tó bá ti rìn papọ̀ mọ́ ti sọ lọ́hùn. Ó ní mo sọ fáwọn èèyàn pé tí wọ́n bá fi ẹnu mi yìí, wọ́n bá fi kan obì fún yín, ẹ má jẹ. Wọ́n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ fún ọ̀rọ̀ anytime, it will come to pass. Kò sẹ́ni tó fara nù ọ̀rọ̀ Yunusa torí pé àbòsí irọ́ ló wà ń di ẹ̀. Tó bá ilé gbé ọ̀rọ̀ Yunusa rù kankan kan sórí ara rẹ̀, wàláhì yóò padà dọ̀tí onítọ̀hún. Ìrìn àjò rẹ̀ ó padà dọ̀tí onítọ̀hún. Díẹ̀ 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 nìyẹn ò ní mọ̀. Ó dìgbà tó bá dìde kó tó mọ̀ pé àsásọ funfun tó ń wọ̀, àsórí rẹ̀ lòún jókòó lé lórí. Níbi tó bá ti ní kó ọmọ ká kó ọmọ wọ agbádá yẹn látẹ̀yìn pé bológbé bí ó sì mú títí tẹ̀yìn tó tún fi lẹ̀ tíwájú nù, tí gbogbo ayé tó ń fi padà wá mọ̀ pé rẹ̀ wà lára rẹ̀ àti wájú àtẹ̀yìn tó ń fi rí. Èyí tọ́lọ́run ní kò ṣẹlẹ̀ sí bàbá Professor Olóyèdè, Ọlọ́run bá yóò kó wọn yọ. But mo kàn sọ pé ká máa wo, nítorí èèyàn máa ń wo nǹkan sẹ́yìn tí nǹkan bá dé báyàn, tó bá kú díẹ̀ káàtó ní tí ó kọ́ nǹkan, astaghfirullah, astaghfirullah, yóò bẹ̀ Ọlọ́run bọ́, Ọlọ́run dẹ̀ mọ̀ bí ó ṣe yí gbogbo ẹ̀ padà tí ẹ̀bi ẹlẹ́bi tí ó fi ní padà bọ́ síyàn lórí. Èmi ń sọ wípé nínú tí bàbá yẹn fi ara wọn káásá, nínú rẹ̀ ni ọ̀rọ̀ Yunusa wà. Aláì brother mi tó ń challenge mi gbà náà tó yẹ kí mo fún wọn lésì, fídíò yẹn ni mo fẹ́ kẹ́ ẹ wò níbí. Ẹ má wo time to take wa, kẹ́ ẹ wo reason tá a ti fi ń bá a bọ̀ fẹ́yìn tẹ́ jẹ́ newcomers lórí channel mi. Kẹ́ ẹ wo reason tá a ti fi ń bá a bọ̀, kẹ́ ẹ wá wo tí mo ti sọ ní nǹkan bíi 8-9 months ago, kẹ́ ẹ wá wo sí èyí tí mo sọ ní ìsìn. Mo ti kọ́kọ́ sọ àwọn èèyàn náà síwájú kó tó di pé tí bàbá wa Olóyèdè délẹ̀ ní time yẹn. Fortunately enough, orí YouTube ni, and so unfortunate wípé mi ò lè pé mo lè trace ẹ̀ ṣá. Àwọn videos yẹn pọ̀, àwọn kan tí mo ti kọ́kọ́ sọ síwájú tó ká brother yẹn lẹ́nu lára tán fi sọ̀rọ̀ tán sọ wípé mo sọ fún mi pé ẹ bá tẹ̀lé ọ̀rọ̀ tí Yunusa, ẹ̀sìn ọ̀ wà ń bẹ̀. So they were thinking pé bá mo ń conclude lórí nǹkan tí mo fẹ́ ṣe, nítorí pé n táwa náà gbọ́ nípa committee nígbà náà ni pé committee yìí irọ́ ló wà ń bẹ̀. Brother mi, tí ẹ bá gbàgbé pé mo sọ pé irọ́ ló wà ń díẹ̀, àti gbogbo ẹ̀yin èèyàn tí ẹ sọ pé irọ́ lèmi náà ń pa, so wá padà wá já síbẹ̀ àbí kò já síbẹ̀? Kí ni conclusion wọn? Ọ̀rọ̀ wọn ti di Humphrey Nwosu, inconclusive election àbí nǹkan tí wọ́n ti di June 12. Ọlọ́run ọba yóò gbé wa jẹ́rí gbogbo tó wà nílẹ̀ yìí. Bàbá wa Professor Olóyèdè, inú àhámọ́ tọ́lọ́ ní kọ́rọ̀ yìí ó lọ rí ṣe ní ìsìn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run wa máa kọ́ máa fi kọ́ wa lọ́rùn kí wọ́n má lọ rí máa jìyà tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀. Ọlọ́run gbàdúrà wa. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Mo kí gbogbo wa pé kí oore àti àjẹǹjẹ tán ìkẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run ọba kó máa fi mú bá gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà àti ní àkókò tí a bá wà tí a fi ń wo fídíò yìí. A dúpẹ́ fọ́lọ́run ọba, a sì fìyìn fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ wa, kọ́lọ́run ọba kó gbà láyé ọpẹ́ fún wa. Kọ́lọ́run wa wọlá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, oore àjẹǹjẹ tán, kọ́lọ́run ọba kó má ṣàì rọ̀jò rẹ̀ sí ilé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo bá ṣe ń fẹ́ kí ọ̀rọ̀ wa kó rí ní ti dáadáa, Ọlọ́run ọba o, ìwọ náà lọ́ba tó ọmọ mọ́sá ṣe fún wa. Èyí tá à ń sá fún ní aburú, ìwọ náà mọ́sá ilé jìnnà sí wa. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdúrà kan bẹ tí àwọn sábà ṣe ládùúà tí ó dàbẹ̀ ni pé kò bá àsìkò àti ìgbà mu lọ́pọ̀lọpọ̀ gbà. Kí ni àdúrà náà tí àwọn sọ pé kọ́lọ́run ọba kó ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ wa tí a ò ṣọ́? Ẹni tí kò fi bá a mu ní ṣíṣe, Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé kéèyàn mọ yànnàná ọ̀rọ̀ àmọ́ da púpọ̀ jù. Téèyàn bá yànnàná rẹ̀, yóò máa já burú fún yàn, torí àwọn màláíkà tó ń ṣọ́ wa, àwa gangan ò ṣọ́ wọn, a ò sì rí wọn. Nígbà tá a bá sọ pé kọ́lọ́run bá kọ́ mọ ṣọ́ wa lọ́wọ́ wọn, àwa gan ti sọ pé a need assistant wọn nìyẹn. Sọ Ọlọ́run Ọba, gbogbo ẹni tí máa ń ro aburú kúrò wá ní ká máa bẹ Ọlọ́run Ọba sí pé kọ́lọ́run Ọba kó má jẹ́ kí aburú wọn kó lè ṣe wá. Gbogbo ẹni tí máa ń sì ti ń ro dáadáa sí wa, kí Ọlọ́run Ọba kó jẹ́ kí dáadáa kó máa bá ní gbogbo ààyè, ní gbogbo ọ̀nà. Oore Ọlọ́run Ọba, kọ́lọ́run Ọba kó má fi pa ẹnì kankan wá lẹ́kún, kọ́lọ́run kó pẹ̀lú wa nínú gbogbo ohun tá a máa ń ṣe. Ní orí mo fẹ́ sọ fún wa ní òní, yóò fẹ́ dàbí ní ẹ̀ta di ọ̀kan mo fẹ́ fi fídíò yìí ṣe, torí lẹ́yìn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, màá post ọ̀rọ̀ ẹrú Ọlọ́run Ọba kan tí ó ṣe àtẹ̀ránṣẹ́ tí mo wò lórí YouTube. Mi ò ní fẹ́ kí n síwájú púpọ̀ jù nínú ọ̀rọ̀ náà. Nǹkan tó bá yẹ kí n sọ gẹ́gẹ́ bí èsì, torí èmi ti wò ó, àwọn èèyàn náà sì ti wò ó. So wọ́n wá ránṣẹ́ pè mí, àwọn èèyàn ń pè mí láti nǹkan bí ọwọ́ òru ṣe, ǹjẹ́ mo rí fídíò báyìí, ǹjẹ́ mo rí ẹlòmíín send fídíò yẹn sí mi. Ń ṣe kùnà láti pé mo fẹ́ wò ní òru, ṣùgbọ́n nígbà tí mo wá padà wá wò ó ní àsáríwò ní àárọ̀ yìí, mo wá rí wípé ọ̀rọ̀ tó yẹ kó gba èsì nínú ni, torí pé àwọn tí mi ò kí ń fún lésì nínú ọ̀rọ̀ ni làwọn tí wọn bá wádìí báwo ni nǹkan tí ṣe ń lọ. So kọ́lọ́run Ọba kó má bà wá jẹ́ lọ́wọ́ ẹni tí ó ń fẹ́ wa. Ibi tí agbé ti dá sí, kọ́lọ́run Ọba kó má bà wá jẹ́ níbi. Ibi tá a kù díẹ̀ káàtó sí, kọ́lọ́run Ọba kó tún wa ṣe níbẹ̀. Gbogbo rògbòdìyàn tó sì ń lọ kálẹ̀ káàkiri, Ọlọ́run Ọba kó bá wa gbé sẹ́sọ̀. Ọlá bó ṣe tó, ọlá gbọ̀ngbọ̀n rẹ̀, ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Màá fẹ́ kí ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ láti ẹnu wọn, kó tó di pé lẹ́yìn rẹ̀ èsì ọ̀rọ̀ yẹn lẹ́wàá gbọ́ tí ó tẹ̀lé. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ ní gbogbo tẹ̀bí tí ń gbọ́ wa ní orílẹ̀-èdè gbogbo àgbáyé. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ lórí ọ̀rọ̀ the imamship tussle nílùú Ògbómọ̀ṣọ́. Èmi ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, and the imamship tussle, no matter the side I may belong to, despite the fact that I'm watching afar, the situation shouldn't be my own concern because I'm not from Ogbomoso. But I would like to correct one stand, one notion. I would like to correct one notion about the ongoing saga, especially coming from the angle of a particular old man, an elderly, called Zubair Lobanika. Baba, I believe you are a respected fellow, and I think I have known you, I have seen your video online, being interviewed by so many different media house. It's not even related to the Ogbomoso imamship. But because of that, I accord you so much respect. Baba, ẹ lè máa fa wàhálà lórí ìmọ̀ọ́mù o, ọgbọ́n ṣe mọ́ọ̀mù o. Mi ò mọ̀ bóyá ọmọ, bóyá family ìmọ̀ọ́mù yẹn ni yín, bóyá family ìmọ̀ọ́mù yẹn kọ́ ni yín, bóyá ẹ̀yin ló yẹ kán gbé ìmọ̀ọ́mù yẹn fún tán gbé fún, but ó dàbí pé bóyá ẹ̀yin ló yẹ kán gbé fún tán gbé fún, bí mo ṣe máa ń rí àwọn fídíò yẹn tó máa ń pop up, because ó dàbí pé ẹ̀yin náà wà entitled sí imamship yẹn. Mi ò lè confirm ṣá, because I always see your video as a like you are protesting, like you are being cheated. You understand? To my own little understanding, that's the way I look at it. So mo fi bí ìgbà tó yẹ pé wọ́n cheat yín ní the way tẹ́yìn behave. Not that I agree with your opinion o, but the way I see you doing video all over, doing video over the issue, I believe maybe you have been cheated concerning the imamship, and I will like both parties to settle amicably. Yes, fine. To me, the imam is okay. I don't see any wrong. I don't see anything wrong about the imam. Yes, I've listened to him. I've listened to some of his sermon, and I don't think if I'm in the position of that man, of that old man, I would go against such a young man being in that referred position. But let's put that aside. Ìyẹn ò kàn mí. Ó kan ọmọ onílùú, ó kan imam. Àwọn míì lè máa wò pé bí ó ṣe jẹ́ pé mùsùlùmí ni imam, pé ṣèbí mùsùlùmí nìwọ náà ò lè dá sí but mo lè dá sí, mi dẹ̀ tún lè dá sí, torí pé tó bá dá sí, tó mú apá kan tó jẹ́ ibi tí mo bá wà, ìyẹn gbọ́dọ̀ jẹ́nu mi àti Muslim. But lórí pé bóyá kí n pass ìdájọ́ lé lórí opinion tèmi, ìyẹn ò kàn mí, because ó ti mú ọ̀rọ̀ ìlú dání. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ìlú yẹn gan, mo nífẹ̀ẹ́ ìlú yẹn gan. Bí mo ṣe wá láti ìlú yẹn, ìlú yẹn jẹ́ ìlú kan tí wọ́n mọ àlejò ṣe. Ìlú àlùbáríkà ní Ògbómọ̀ṣọ́, ìlú tí Yorùbá fi ń yangàn ni, ìlú gidi ni, ìlú gidi tààrà. Ṣùgbọ́n ibi tẹ́mi fẹ́ lọ lénìí, òun ni fídíò tí bàbá wa yìí, Zubair Lọ́baníkà, tí wọ́n ṣe lórí meeting kan tó náà ṣe nílọrin lórí Supreme Council for Islamic Affairs tí our referred Sultan of Sokoto, His Eminence Alhaji Saad Abubakar III, as the head of the organization. And I think the affairs is being coordinated in the Southwest by our own referred Doctor Professor Ọlọ́lá Jùlọ Isiaq Olóyèdè, the man at the helm of affairs of JAMB, a man with integrity, with so much integrity. Those who attended University of Ilorin can testify who the man Isiaq Oloyede is. Should I say was? But to my surprise, mo rí bàbá Lọ́baníkà tí wọ́n fẹ́ máa ṣe emotional blackmail against that man. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tó bá wù kẹ́ ṣe fáwọn, gbogbo nǹkan tó bá tẹ́ bá rí kẹ́ sọ pa àwọn tẹ́jọ́ ń jà lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, bàbá, tẹ́ bá wá fún Dr. Isaac Olóyèdè, a máa yọ lọ́ba kúrò nínú orúkọ yín o. Ó máa kú ìka nìkan ni o. A máa yọ lọ́ba yẹn kúrò, ó máa kú ìka nìkan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ń try láti fi ọ̀rọ̀ sí máa yẹn lẹ́nu ní fídíò yín tí mo wò lẹ́ni tó wá settle dispute. Like, if he doesn't play along to what you want, what you actually want about the imamship, then his integrity has been tampered with. No dispute ni wọ́n wá settle, dispute ni wọ́n wá settle. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má believe pẹ̀lú stain ní Dr. Isaac Olóyèdè o. Ẹ má believe pẹ̀lú stain yẹn o. Wọn kì í ṣe èèyàn yẹpẹrẹ o, wọn dẹ̀ ń ṣe ẹni tẹ́lẹ̀ yẹpẹrẹ o. Gbogbo ẹ̀rí tẹ̀ ń mú wá lórí ọ̀rọ̀ meeting, ẹ play audio ẹ̀yọ kan báyìí, ẹ play screenshot kan báyìí. Ẹ jọ̀ọ́ sà, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, bàbá wa Lọ́baníkà, ẹ jọ̀ọ́, any subsequent video tẹ́ bá fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ lórí pé bóyá wọ́n jókòó yìí, jókòó àpérò lórí pé kí ọ̀rọ̀ imamship yín lè yanjú, tí Isaac Olóyèdè dẹ̀ wà lórí ìjókòó, tẹ́ bá mọ̀ pé wà ń bẹ̀, ẹ record wọn, Kẹ́ sọ nǹkan, kẹ́ wá play nǹkan tó ń sọ. Kò ń ṣe pé ẹ̀yin máa sọ pé ẹ̀yin náà ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Àfẹ́rù ẹ̀. Àwọn tó bá jẹ́ supporter ti yín sìn, tọ́ dẹ̀ nífẹ̀ẹ́ máa yẹn, tọ́ bá torí nǹkan tẹ́ ń sọ ń sìn, torí pójú wọn ò tó bẹ́ẹ̀ ń sìn, wọ́n á ní àṣẹ má bí máa yẹn náà ṣe rí nì, àṣẹ bó ṣe rí nì. Àfi Ọlọ́run bẹ̀yìn o, ẹ má ba Isiaq Olóyèdè lórúkọ jẹ́, ẹ má bà á lórúkọ jẹ́ rárá, ẹ má bà á lórúkọ jẹ́. Àfọlọ́run bẹ̀yìn o. Bàbá tó jẹ́ ká aláṣìírí nǹkan tó ń lọ nínú JAMB, in fact, up to this moment, ìbànújẹ́ ló jẹ́ pé máa yẹn ò tí jẹ́ Minister of Education. Ẹ wá fẹ́ torí ọ̀rọ̀ imamship yín l'Ógbómọ̀ṣọ́, ẹ wá sọ pé ẹ èyí gbá àwo, ẹ̀yin náà ti mọ bó ṣe lọ, ẹ tán ẹ integrity yóò ti wá tamper. Like you are now using reverse psychology, emotional reverse psychology blackmailing against the man. Please, mo mọ̀ bóyá kí n dọ̀bálẹ̀ fún yín nítorí pé ẹ tó mi ní bàbá. Kò ní bàjẹ́ fún yín bàbá o, kò ní bàjẹ́ fún yín o. Mo ń fi Ọlọ́run bẹ̀ yín, ọ̀rọ̀ yín ò ní dàrú, orúkọ yín ò dẹ̀ ní bàjẹ́. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pọ́n dá sí lórí pé kẹ́ lè settle ẹ̀ láàrin ara yín, ẹ jọ̀ọ́, ẹ má máa dúró de pé ẹni tó bá ti wá settle ẹ̀, dandan ni kó wà ní side ọ̀dọ̀ yín. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ yọ ti Isiaq Olóyèdè sọ́tọ̀, ẹ fi sọ pé àwọn tó kù tó wá ń bá yín yanjú ẹ̀, kò kan àwa, kò kan irú wa rárá. But tó bá ti kan irú àwọn tó lórúkọ, èèyàn mélòó lórúkọ ló lórúkọ mọ́, lórúkọ gidi ní Nàìjíríà? Àwọn èyí tó tún kù, ẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé bóyá wọn ò dá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I respect you because of your agility and your boldness, but ẹ má overdo ẹ. Ṣé kí n dọ̀bálẹ̀ fún yín? Ẹ má overdo ẹ, ẹ jọ̀ọ́. Kò ní bàjẹ́ fún yín o, ẹ jèrè àwọn ọmọ yín o. Ẹ jọ̀ọ́, ẹ lè ṣe fídíò tí ò ní dàbí ìgbà tó pé ẹ lè ṣe fídíò kẹ́ sọ pé nǹkan tí ọ̀rọ̀ meeting yín dá lé lórí, nǹkan tó sọ bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀ ni. Ẹ má sọ ìsọ débi pé àwọn èèyàn máa rò pé báyà bàbá yẹn ó ń ṣàbòsí yín. Ẹ ṣe sà, mo ní sọ jù báyẹn lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu brọ́dà wa yìí. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún yín, brọ́dà wa. Mo fi Ọlọ́run Ọba, mo fi búra fún yín pé láti inú ọkàn mi, gbogbo ara ni mo fi dúpẹ́ fún yín. Ọlọ́run Ọba yóò sì wọlá bó ṣe tó àti gbọ̀ngbọ̀n rẹ̀. Ọlọ́run Ọba kò ní bà nǹkan kan yín jẹ́. Àrídùnnú yín, Ọlọ́run Ọba kò ní sọ di ìbànújẹ́. Dáadáa àti oore tẹ̀ ń lépa níwájú Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba yóò bá mi ṣe fún yín kalẹ̀. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí kí n má bàa gbàgbé, mi ò ní nọ́mbà yín lọ́wọ́, ṣùgbọ́n orí àwọn fídíò ọjọ́ mélòó kan tí mo ṣe yìí, mo release phone number mi. Nǹkan mọ́dà bẹ́ẹ̀ ni pé mo tún rán yín níṣẹ́ mi pé kẹ́ ẹ máa wá kálẹ̀ káàkiri. Nọ́mbà mi nìyí, tàbí fún ẹlòmíì tó bá ní tó bá fẹ́ sọ sí mi directly, wallahi alhamdulillahi, màá gbé, a sì sọ̀rọ̀ tí ó jọ yíra wa. Nọ́mbà mi náà ni 08037606064. Nọ́mbà mi nìyẹn. Brọ́dà wa, mo fẹ́ fún yín ní èsì ọ̀rọ̀ yìí collectively àtàwọn tó nírú notion nírú ọ̀rọ̀ tẹ́ sọ jáde yìí tí ẹ sọ jáde. Ọlọ́run ní bá nǹkan yín jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo wí. Àkọ́kọ́ jùlọ ni pé wàláì, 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 Professor Olóyèdè ìsìn oníjà mi, mi ò sì sínú ẹni tó lè wá ìbàjẹ́ fún Professor Olóyèdè. Ah, mo ti nífẹ̀ẹ́ Professor Olóyèdè nísìn. Wọ́n bá fẹ́ sọ fún mi pé ní ọdún báyìí ni, wàláì tàlá, irọ́ ni mo pa. Fún àwọn tí ó bá mọ̀ mí, mo dúpẹ́ fọlọ́run wípé ẹ jẹ́rìí mi fún nǹkan kan, ó mórí mi yá, ó sì múnú mi dùn. Kí ni nǹkan tẹ́ wí? Ẹni ẹ ti mọ̀ mí lórí TV, lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn interview tí mò ń ṣe, ẹ sì rí i pé lórí òdodo ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ. Ó wá ti jẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ mi. Ah, ṣé lẹ́yìn nǹkan kò tó kí n dúpẹ́ fún yín? Ẹ ò mọ mi tó sú mi, ẹ mọ ibi tí mo ti wá, ẹ mọ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ mi. Orí Ọlọ́run Ọba kò ní tán lára tiyín náà àti gbogbo ẹni tó nírú bẹ́ẹ̀ lọ́yìn ọkàn sí mi. Ọlọ́run Ọba yóò mọ̀ ṣe dáadáa fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tí mo máa tọrọ fáwọn tó nífẹ̀ẹ́ mi, Ẹ̀yin náà mọ nípìn bí Ọlọ́run bá kò ní fi kankan, kò ní fi jẹ yín níyà nínú orí tí mò ń tọrọ fún ẹnì kọ̀ọ̀kan nínú yín. So kí ni mo fẹ́ fà jáde ni pé ẹ ti mú ẹ̀rí jáde wípé ẹ ti ń gbúròó mi, ẹ ti mọ̀ mí, ẹ dẹ̀ ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ rí i pé nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti ṣe náà, mo mọ bí ṣe máa ń rí lára mi ni pé ara mi kọ ìrẹ́jẹ. Tó bá ti rí bí ṣe ń rí, máa ń ṣe mí directly bẹ́ẹ̀ ni pé mi gangan ni wọ́n ń ṣe ni. Ó sì yẹ kó máa ṣe wá gẹ́gẹ́ bí pàwá gangan ni wọ́n ń ṣe, torí Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹ̀kọ́ tó kọ́ wa ni pé a ò lè tí ì jẹ́ òkodoro múmìnì àfi tẹ́ ẹ bá fẹ́ fúnra wa, àfi tẹ́ ẹ bá fẹ́ fún ọmọlàkejì ní nǹkan tí a bá fẹ́ fún ara wa, gẹ́gẹ́ bí Anabi ti ṣe wí. Ní fi máa ká mi lára pé tí nǹkan bá bá ẹnìkan, mo máa gbéra mi sí ipò ẹni tí nǹkan yìí ń bá, wípé mi gangan ni nǹkan yìí ń bá, ṣé ara mi lè gbé? Bẹ́ẹ̀ náà ni tí ìdùnnú bá bá èèyàn, mo máa bá èèyàn dunnú bí ìgbà tó ṣe pé mi gangan ni nǹkan yẹn ní dáadáa yẹn bá ní. Inú mi ò bàjẹ́ sọ́kùn kò ní nǹkan rí, wàláhì, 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 wàláhì. Pàápàá so yín máa ń dùn mọ́ mi nínú tí mo bá rí dáadáa tí èèyàn bá ń ṣe. Kódà kó má jẹ́ ni tí mo mọ̀ rí, mo bá rí tí èèyàn bá ń ṣe orí bí ìtàn máa ń fi hàn lórí fídíò kálẹ̀ káàkiri. Tí wọ́n bá ti ń wò, mò ń wò ni, either fiction ni àbí for real, omi ọmọ bọ́ lójú mi, mo wá rí pé, ah, èèyàn ló ṣe dáadáa yìí, Ọlọ́run mọ̀ fún mi ní dáadáa ṣe. Mo ṣe mọ̀ rí lọ́kàn mi nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá ṣe aburú, ẹni tán ṣe aburú fún, ojúmọ́ gbà mí lómi ojú wípé àwọn ṣaburú fẹ́ léyìí, àwọn tó ṣaburú fún wọn sì bẹ̀rù Ọlọ́run. Ìkíní náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi ọmọ tó ní ẹ̀kọ́, tó ní ọgbọ́n, tó sì tẹ̀lé àṣẹ àwọn òbí àti àṣẹ olùkọ́ rẹ̀, ẹ fi hàn lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn tẹ́ ẹ gbọ́ nípa ní tí mo sọ. But mi ò bá bi yín léèrè ìbéèrè kan: ǹjẹ́ bẹ́ẹ̀ lẹ gbọ́ fídíò méjèèjì tí mo gbé ti sọ̀rọ̀ tó bá Professor Olóyèdé? Ǹjẹ́ bẹ́ẹ̀ lẹ fi ti gbọ́? Ǹjẹ́ ńgbà tí ẹ bá mi gbọ́, ǹjẹ́ ẹ bá mi gbọ́ lágbọ̀ọ́yé? Ǹjẹ́ ẹ bá mi gbọ́ nígbọ́ wípé mo bú Professor Olóyèdé? Ojú tí ara lè mi, ojú ó tì mí, àbí ojú tí ọ̀rẹ́ mi, ojú ó tì mí, olúwa rẹ̀ ni ò lójú tì. Mo jẹ́ nìkan tí mo gbé flag Professor Olóyèdé sókè, most especially gbogbo nǹkan tó ń padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ JAMB sí JAMB. Ó múnú mi dùn wípé my brother from my region and as a Muslim, ẹ ò mọ̀ sí uphold òdodo tó wà nínú Islam. Wọ́n wá ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ wò pé ibi ilé ìwé táwọn èèyàn ti ń jẹ owó tó ti ń ṣe tán, ọkùnrin kan dédé dé, ó wá rí pé àṣebí tán ṣe tó wá, àṣebí tán gbé ti ní owó ni, àṣebí tán gbé ti ní láárí ni ní títa burú ọdún òfin ṣe. Wọ́n jókòó, wọ́n sọ tí ń jókòó dòró rẹ̀, wọ́n gbé jáde, kálukú wọn ń ṣe àdúrà fún wọn. Gbogbo àdúrà táwọn èèyàn ń ṣe fún wọn lórí ìrìn yẹn, Ọlọ́run bá kò ní ba àdúrà náà jẹ́. Ṣé ni mo wá fẹ́ sọ aburú lórí rẹ̀ tí Ọlọ́run gan fúnra rẹ̀ ò ní fi ìyà jẹ mí lórí rẹ̀? Wàhálà, Ọlọ́run fi ìyà jẹ mí lórí rẹ̀. Tí èèyàn bá ṣe dáadáa, ká sọ fún yẹn kò ṣe dáadáa. Brọ́dà mi, Ọlọ́run bá mi ṣe oore tó pọ̀ fún yín. Mi ò mọ irú àdúrà tí mo lè ṣe fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run bá fúnra rẹ̀ yóò bá mi ṣe àdúrà dáadáa tí ó pọ̀ fún yín àti gbogbo àwọn tí Ọlọ́run ní kí ọkàn wọn kó rí bíi títí yín yìí lórí ọ̀rọ̀ yìí fún mi. Wàláhì, ẹ ṣe dáa. Àkọ́kọ́ ni pé mi ò bú Professor Olóyèdè. Nǹkan tí mo kàn sọ fún Professor Olóyèdè ni pé ẹ jẹ́ kí wọ́n lọ rí sọ ara wọn, láti pé kí wọ́n lọ rí wà extra careful lórí tó wà nílẹ̀, láti pé kí àwọn èèyàn kan má fi kíní yìí fi ba orúkọ, má fi dent orúkọ wọn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín, mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, tí a ò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, mo fi búra fún yín. Àwọn tí a jọ ń tán jọ ní kanta lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ti fi ìṣesí tó fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀, wọ́n ti ń preempt pé n tí ó ṣẹlẹ̀ nìyí. Àfi tí ìbá ṣe pé àwọn làwọn wà ń bẹ̀, àfi tí ìbá ṣe pé àwọn ní ọlá, àfi tí ìbá ṣe pé àwọn ní ipò, ibi táwọn ti parí kó tó dìbò yìí ni pé gbogbo rẹ̀ làwọn ti parí ṣe, báwọn làwọn gbẹ́jọ́ lọ, àwọn làwọn sì mọ nǹkan tán yanjú. Wàláhì tàláhì súnmọ́bí láhì lẹ́sí láìláì ìlà, wọ́n ti polongo orúkọ rẹ̀ ti jẹ́ verdict wọn, wọ́n ti polówó rẹ̀ jáde nínú ìgboro. Èmi mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀, torí àwọn bloggers wọn, wọ́n fi bú wa, wọ́n sì fi bú èmi náà. Ẹni tí nínú ọ̀rọ̀ tí mo sọ, mi ò wọlé But mo láwọn representative nínú ilé. Kí ni mo fẹ́ sọ? Gẹ́gẹ́ bí tẹ́nìkan bí mi lè pé bàbá yẹn tún jáde sórí YouTube, mo ní mo jáde lórí YouTube. Kí ni n tí mo fẹ́ sọ? Mo ti rẹ́ni tó ti fẹ́ sọ tí mo fẹ́ sọ. Kí ló dé tí mi ò ní post ẹ̀ fún onítọ̀hún nígbà tó ipa ti jẹ́ like minds láti pé kájọ sọ nǹkan níbi tá à ń bá ń lọ? N tí mo ṣe nìyẹn. Kí ni mo fẹ́ mọ hustle pé tí mi ò bá ok, tó bá yẹ pé kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ pé dandan kí n wà níbẹ̀ ni. I'm not a fanatic, but nǹkan tí mo lè dúró níta gbangba tó, if I'm a fanatic, n tí mo lè mọ pariwo ni, tí mo mọ pariwo mi ò ní gbà, wọ́n ṣe kíní, wọ́n ṣe kíní, wọ́n ṣe kíní, tí mo sì láwọn èèyàn tó lè support mi níbẹ̀ yẹn pé a ò ní gbà, a ò ní ṣe kíní. The next thing ni pé ariwo yẹn yóò wọnú hall, wọ́n pè mí pé ta ni sọ̀rọ̀. Already orúkọ mi sì ti ń jáde nínú hall níbẹ̀ yẹn wípé ta ẹnìkan, Zubair Muhammed lọ́ba ní kàlọ́ dá wàhálà alẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Brother mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń tún bá wa gbọ́, tẹ́ ń sì ń bá wa wò, ẹ bi wọ́n léèrè wípé nígbà tí wọ́n ń sọ pé mi ni mo dá wàhálà alẹ̀ l'Ógbómọ̀ṣọ́, tí àwọn bíi 70, almost 70 tán fẹ́ lọ rí jókòó pẹ̀lú àwọn panel, àwọn committee yẹn, tó wá jẹ́ pé wọ́n wá yọ èmi tí mò ń dá wàhálà alẹ̀, tí wọ́n ní wọ́n ń dá wàhálà alẹ̀, tán wá yọ mí lẹ̀ sẹ́yìn, tí wọ́n rántí pé wọ́n tẹ̀lé forúkọ mi sí bí màá tiẹ̀ káwọ́ gbéra tí màá mọ̀ wòrán pé ẹ jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. 85% of àwọn tó wà níbi àwọn tó lọ rí sọ̀rọ̀ yẹn, wàláì wàláì, wọn ò mọ bọ́rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀. I want to repeat myself: 85% of àwọn tí wọ́n wọlé lọ tán kóra wọn lọ síbẹ̀, wọn ò mọ ibi tí ọ̀rọ̀ ìgbé ti bẹ̀rẹ̀. Àwọn tó sì mọ̀ nípa bó ṣe bẹ̀rẹ̀, àwọn tó mọ̀ nípa títa burú ni, tó yẹ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó yẹ pé mo caution, mo caution, mo dẹ̀ caution ni pé ntẹ́ fẹ́ ṣe yìí yóò boomerang tí ẹ ò bá ṣọ́ra. Tó bá boomerang tán ládùúgbò, yóò boomerang ní ìlú. Tó bá boomerang tán ní ìlú, yóò boomerang ní Nàìjíríà. Tó bá boomerang ní Nàìjíríà, yóò boomerang ní gbogbo àgbáyé. Wàláhì wàláhì, brother mi, mo warn, I warn. Ń bẹnu àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, tọ́nà ọba ti pè kẹ́ráyè wò. Tẹ bá request fún, màá kàn click sí link ẹ̀, màá kàn send sí ni pé kẹ́ ẹ wò ó, torí pé kẹjọ kọ́ wọn bá pọ̀ níbí. Mo warn àwọn ọ̀rẹ́ mi tá à ń jọ ń ṣe, tó pé kọ́nà nìkan máa wo fídíò yìí ní ìyànà ọ̀tọ̀ náà fi ń wo fídíò tó ń wò ní ìsìn. Wàláhì tàláhì, kò sẹ́ni kankan tí mo fi sínú platform Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, torí pé kí ni mo rí pé wọ́n yẹn sọ ọmọ Ògbómọ̀ṣọ́, wọn ò lè bá mi dá sí ọ̀rọ̀ ìlú mi. Ṣùgbọ́n ìrìn àjò àwọn tí wọ́n ń rí ọ̀nà ẹ̀tẹ́, ọ̀nà àbùkù tán ń wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀nà ni wọ́n ń rìn, gbogbo bí wọ́n bá lè wọ̀ láti pé kí wọ́n fi wá aburú, torí pé wọ́n gbọ́dọ̀ takú lórí nǹkan tí wọ́n ń fẹ́. Brother mi, mi ò wá imam. Ọlọ́run ò mọ bẹ́ẹ̀ lórúkọ rẹ nínú ọlá rẹ, má jẹ́ kí n jẹ́ imam tí màá fi jáde láyé, má jẹ́ kí n jẹ́, torí wàhálà tó wà lórí rẹ̀. Èyí tí mo ti ń gbé bọ́ láàrin mi pẹ̀lú Ọlọ́run bọ̀, mo ń bẹ lọ́wọ́ bá kọ́ lọ́wọ́ bá kó jẹ́ kí n sọ lẹ́sọ̀, kí n sọ láyọ̀ de pé òun fi wá gbé ẹrù tó lágbára yín sórí. Wàláì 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 wàláì. Anyway, bí wọ́n bá tẹ̀ pé wọ́n bá ń pín, kò lè kàn nítorí mi ò nímọ̀ rẹ̀. Agídí kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ ṣe imam. My brother, mi ò contest fún imam. Ó ń ta mí lára ní bọ́n ṣe rẹ́ àwọn ẹni ẹlẹ́ni jẹ, tí mo sì mọ̀ nígbà tí kò tí ì dàríwó. Gbogbo àwọn tó ń wọnú tó ń gbé lọ sínú panel yẹn, tó ń jókòó yẹn, ọ̀pọ̀ nínú wọn ni mo ti pè, ọ̀pọ̀ nínú wọn ló wà nínú platform ni wọ́n ń gbọ́ ariwo tí mò ń pa, tó yẹ pé internally, tó yẹ pé kán lè parí kíní internally, ṣùgbọ́n tó ń bẹ̀rù àwọn olówó, tó ń bẹ̀rù àwọn ọlọ́lá, tó ń bẹ̀rù àwọn alágbára, tí wọ́n torí rẹ̀ tó òdo lórí òdodo. N tó jẹ́ kékeré ẹ̀ kó máa ká mi lára nìyẹn. Brother mi, tí kì í bá ṣe bẹ́ẹ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, nínú àwọn tí wọ́n mú lọ yẹn, gbogbo ẹni tó bá pè mí lórí nọ́mbà tí mo ti pè síwájú, màá send list orúkọ àwọn tí wọ́n lọ ní in support, wọ́n fẹ́ lọ rí protect imam, màá send ẹ̀ lọ. The same number náà fún àwọn tó fẹ́ protect ìlú àti wọ́n fẹ́ protect Islam, the same number náà fún wọn ní the same number náà fún wọn lọ. Kẹwàá lọ rí wo àwọn tán lọ tán fẹ́ lọ rí protect imam yẹn pátá láti òkè délẹ̀. Kẹwàá lọ rí wò, kẹwàá gbé gbogbo wa pé kí wọ́n máa búra, kán máa fi àlùkò kán ṣe àlùwàlá, kán máa fi Àlùkùránì, àtàwọn tó sọ pé wọ́n lọ lórúkọ ọmọ inú ilé àwọn ni ẹ pé kán gbé Kùránì, kán máa lu Àlùkùránì, kán máa fi búra, kán máa fi ṣépè wípé Yunusa ọmọ inú ilé yẹn ni, pé kódà kì í sọmọ Ògbómọ̀ṣọ́ dípò yóò jọmọ inú ilé yẹn. Àwọn tí wọ́n sì wá láti bí yìí náà, Ẹ pé káwọn náà kan fi Alukur'ani kan fi búra tí wọ́n bá ní ẹ̀rí lórí pé ṣé Yunus sọmọ Ògbómọ̀ṣọ́. I'm not favouring anybody pé kó favour bí kó favour bí, but nígbà tí wọ́n ti ń pariwo mi níbi tán sọ ní orí hall níbẹ̀ tí gbogbo àwọn 33 from here, 33 from here, we have 66, not to talk of àwọn ẹlòmíì tó yẹ pé ẹ̀kàn wá gbọ́ kẹ̀kàn wá wòran. Àwọn tó dá wàhálà alẹ̀ gangan ń bẹ lórí ìjókòó, tó sì jẹ́ pé wọn ò mú ọ̀rọ̀ gba ọ̀nà ọ̀dọ̀ wọn kọjá pàápàá. Àwọn náà wá dẹni tí wọ́n ń wòran, àwọn náà wá dẹni tí Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. My brother àti gbogbo àwọn èèyàn, èmi tí wọ́n wá mú gbogbo ẹ̀tọ́ wọ́n yí lé lórí pé lọ́ba ní ká Zubairu ló ń blọ́mọ, èmi náà ò jẹ́ kí wọlé o, bọ́ tí wọ́n wà ní vicinity yẹn. Ṣé ẹ mọ̀ wípé kẹ́lẹ́ bá a mọ̀, mi ò venture láti kọjá géètì rẹ̀ yẹn wọlé kán mọ́ bá a sọ́ra wọn lẹ́nu. Tó ìpọ́n bá kọjá nu géètì yẹn, wọ́n sọ pé ṣé bá a ti sọ fún yín, ó ń bọ̀ wá díjà lẹ̀ ni. So gbogbo ìgbà tí mo fi ń jó, tí mo sọ pé òjò ń rọ̀, ah, wẹ́líwẹ́lí ní ìta ní níbi etí títí ni mò ń ti ń jó, mò ń ti sẹ́lẹ̀. I was not doing it. Àwọn èèyàn mi náà kàn tẹ́ bá wo fídíò yẹn gan, it's like I'm not ready for it. Mo kàn déédéé ṣe náà ní láti pé kí n lè bá múnú àwọn èèyàn dùn pé ah, kí ló dé? Inú òbí mi, I was so cheerful pé wọn ò jẹ́ kí n wá sọ no, but àwọn tó ń jọ ṣe náà bá ń ṣe ń wọlé, bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ là ń gbọ́ information pé àwọn tó ti dákọ̀ lọ́ba níkà o, wọ́n ti dákọ̀ lọ́ba níkà o. Èmi tá sì ń dákọ̀ ni mo wà ní ìta, wọ́n sì ti gbọ́, wọ́n ti lọ rí fún wọn signal pé mo wà ní ìta. Ẹni tẹ́ ẹ fẹ́ dákọ̀ wọn, ẹ̀ wá àyà ẹ̀ wá láyà, ọkàn yín ò gbé torí pé ẹ sọ lóòótọ́, ọkàn yín ò gbé kẹ́ pé ẹni táwọn sọ̀rọ̀ yẹn gan sa, ẹ̀yin panel of judges, a fẹ́ bẹ̀ yín wípé ẹni táwọn sọ̀rọ̀ rẹ̀ pé lọ́wọ́ dá wàhálà alẹ́ l'Ógbómọ̀ṣọ́, ọ wà níta o, ẹ bá pè kọ́ wọlé wá lójú gbogbo wọn tán ní security tán ní gbogbo rẹ̀, ká pé láti bẹ̀ẹ́ kán pé kọ́ wá rí pé bẹ́ẹ̀ ni nítòótọ́ ni, ká wá gbá mi ní handcuff lọ́wọ́ tàbí kán gbá mi ní handcuff lẹ́yìn báyìí, kán pé níṣó àṣewọ̀ lọ dá wàhálà alẹ́ l'Ógbómọ̀ṣọ́. Wọn ò wá rí báyẹn ṣe tá a fi lọ tá a fi dé. The most painful one ni pé ńgbà tí ó dijọ́ kejì, immediately wọ́n ti bọ́ sí Ògbómọ̀ṣọ́, wọ́n ti parọ́ fáwọn èèyàn, wọ́n kàn lọ́ọ́ lè instead ẹ̀yin tẹ̀ ń wá àtúnṣe ní ìlú, brother mi àtẹ̀yìn yòókù tẹ̀ ń wò, ẹ̀yin tẹ̀ ń wá àtúnṣe ní ìlú, mo decide láti fold ọwọ́ mi pé mi ò sọ nǹkan kan mọ́, torí pé àwọn oní nǹkan náà ti yọjú, wọ́n yẹ ti ṣetán láti pé gbogbo ìbéèrè tán bá fẹ́ mọ bí wọ́n léèrè kan mọ́ fún wọn lé sí ọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò tí mo ṣe lẹ́yìn bàtà ti Ìlọrin dé, mi ò sọ pé mo wà nínú ilé o, ẹ lọ́ọ́ rí wò. But ọmọ tó sponsor láti Ìwó, kò síwèé ebú tí kò bú mi, but ẹni tí ó bá níwèé ẹni ni kò lè mọ ẹyẹ ẹni. Gbogbo àwọn tó ń bú mi lórí ẹrí àwọn èèyàn mi kankan jáde kan pé wọ́n ṣe fídíò, wọ́n defend mi. I warn everybody pé don't defend me, allow it to be, because I don't want pressure anywhere. Wọ́n mọ social media lòjù yẹn lọ ni, wọ́n mọ internet lòjù wá lọ ni. Tí mo bá ní mi ò kàwé bíi ti báyẹn kọ́, mo ju ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ tán báwọn lọ sí school tí wọ́n dé ní ìsìn tó yẹ pé they cannot control themselves. I thank God that brother mi tán mọ́ ọ̀rọ̀ yìí wá sọ pé àwọn tí máa ń rí mi dáadáa online, wọ́n dẹ̀ tí máa ń rí mi dáadáa ní television stations tí wọ́n máa interview mi, wọ́n dẹ̀ mọ̀ pé how blunt I am. Mo ti wà blunt látòrí program kan tí mo ṣe ní NTA, Point Blank. Ọjọ́ rẹ̀ ti pẹ́, ọjọ́ rẹ̀ ti pẹ́. I watch what is watchable, I listen to what is listenable. I don't like people to be cheated. I have always been suffering for this. Gbogbo ìyà tó bá yẹ pé wọ́n bá jẹ ìyà lórí anything, ẹ discover pé wọ́n rẹ́ èèyàn jẹ ni. Màá dúró tiẹ̀ ní tó bá rẹ̀ jẹ. Ìyẹn lè ṣe gbogbo táwọn èèyàn ń bú mi, wọ́n ń bú mi ni, wọ́n lè mú jẹ nu bọ́ọ̀gì. But tẹ bá ti challenge, tẹ bá ti múrọ́ jáde, I will never spare you. Tèmi nìyẹn. I will come out and say mind. Brother mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn bí irú àwọn èèyàn bí irú tiyín tí wọ́n mọ Professor Olóyèdè dáadáa, tọ́jọ́ ṣe pẹ̀lú èmi pẹ̀lú wọn ọjọ́ ṣe antecedents wọn, àwọn gbogbo nǹkan tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ìwé, kí Nàìjíríà ọmọ dàrú, lórí ẹ̀kọ́, lórí òdodo nǹkan kan wọ́n ṣe kó jẹ, tí wọ́n fi hàn wá wípé àṣebẹ̀ yẹn náà, àṣe factory kan ni, àṣe industry kan ni tí ń produce owó, tí wọ́n jẹ́ kí gbogbo ìlú, tí wọ́n jẹ́ kí gbogbo ayé kí wọ́n mọ̀, tọ́lọ́ sí protect life wọn, tí ò jẹ́ kí wọ́n bọ́ sọ́wọ́ ẹni tí wọ́n bá wọn lórúkọ jẹ́, tó dáwọn Nigerians can blackmail somebody at any time, wọn ò lè rí wọn blackmail, tí wọn ọ̀rẹ́ nìkan kan tó lọ rèé fi ọwọ́ òfin agbára kan lọ rèé fi mú wọn di sí, torí pé wọ́n wà lórí òdodo, just like me. Tó pé tá bá ti mú mi, á rí àwọn excuses kankan tó gbọ́n Àfimú wa. The only thing they will look for, seek for apology. By the time I seek for apology, nǹkan wá nìyẹn, wọ́n wá bọ́ sí social media, ó ti ń bẹ̀bẹ̀ o, àṣẹ ń bẹ̀rù ẹ̀wọ̀n ní, àṣẹ ń ṣe kí ni wọ́n tún máa ṣe. That is what they are doing. Wọ́n wá sọ ẹ̀sìn ní nǹkan tó ń fi ṣe propaganda kalẹ̀ káàkiri. So we are not ready to discuss anything about that National Supreme Council for Islamic Affairs, not until ìgbà tí wọ́n jáde, tí wọ́n ní ká máa sọ ọ̀rọ̀ jáde. Let me give you one instances. Nínú àwọn tó ń blog fún wọn, ara ẹni tó ti sọ fún wa tipẹ́ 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 pé iṣẹ́ owó lòun ń ṣe, táwa náà bá mú owó wá, òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú wa. Voice note rẹ̀ ń bẹ, a play rẹ̀ jáde, gbogbo ayé rí. Mo fi Ọlọ́run bá búra fún yín, kò sírò ewu tọmọkùnrin yìí ò bú mi. Wọ́n tún sponsor rẹ̀ lọ sínú family house wa, wọ́n tún lọ rí bribe àwọn kan unexpectedly níbi tí wọ́n ti ń ṣèpàdé. Wọ́n ń kí ọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu pé ọmọ àlè ní mímí sọmọ inú ilé láti Ghana ni, Ghana náà ti mú wá, wípé I am an adopted child. Wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ sọ. I thank God my father is alive. Jọ́ kejì, àwọn èèyàn mi ń lọ rí interview bàbá láti rebuke ẹ̀. Èmi wà lẹ́kọ̀ọ́, wọ́n ṣe tán ṣe to blackmail me. They went to the radio station, wọ́n lọ rí blackmail mi lórí radio station, ọmọ àlè ní kíníkà. I have all those tapes. Mo ti sún wọn, mi ò bọ́. Wọ́n gbé eléwì jáde tó bẹ̀rẹ̀ sí máa bú mi, ó ṣe gbogbo ẹ̀, ó block. I did not reply. It's not that I don't want to reply, but ta ni reply ta ni? In the first place, gbogbo àwọn tí wọ́n rántẹ́ ní kọ́ máa bú mi, wọn ò kí ń ṣe Muslims, ọlọ́tí ni wọ́n. You can see the level they can go. Ọlọ́tí òun ni wọ́n tí wọ́n ní ká máa bú mi. Ṣé èmi ni màá wá dúró tí màá máa bá wọn ọlọ́tí sọ̀rọ̀? Ọmọ tí mò ń tán ní kọ́ máa bú mi yìí, ó dàbẹ́ ni pé bóyá mo ò fojú rẹ̀ rí àwọn òbí ẹ̀ rí, bóyá kò rẹ́ ti ń jóbi rí, torí tó bá ní ẹni tí ó ń jẹ́ òbí rí, ọ̀rọ̀ tí kò kàn kò lè pè mí kọ́ máa bú mi, kọ́ máa blast mi, kọ́ máa ṣe kínní. They arrested me, wọ́n ṣe fídíò, wọ́n gbé mi sórí internet, which affected everything I'm doing in my business, including my office in Lagos. Táwọn ètò ìlú mi ti gbé ọ̀rọ̀ yẹn jáde káàkiri, ah, lágbájá ológun owó ni. Because of the little change I have been assisting my little people around me, they now see wípé abájọ, ah, àwọn bóyá gbọ́mọ ọlọ́mọ ni ẹlòmíì ò ní dúró gbọ́ nǹkan tí ń lọ, ah, wọ́n ti mú kó dẹ̀ wò. They just see me how I look dejected when I'm being arrested unexpectedly and they are videoing me. The next thing tí màá ṣe ni pé while I'm in the cell, nígbà tó di láàárọ̀ ọjọ́ kejì, wọ́n gbé sórí internet káàkiri gbogbo ayé. I still have the video with me. If you call me, I will send the video to you for you to see it. Just because you say do it right, not me. Aya Quran ló wí bẹ́ẹ̀. Suratul Al-Hujurat, aya 49 verse 6, lórí tí nǹkan bá ń ṣẹlẹ̀. Even you the Christians, check it. Quran 49 verse 6. Go and check the translation. I stick by that. Ẹyọkan yẹn, I stick by it. Nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, I stick by one also, which is hadith one. Àwọn tó wà lórí ìrìn yìí, kí ni ẹ̀rí ọkàn wọn? Kí ni nǹkan tí wọ́n ń rò? Kí ni nǹkan tó ń gbà lérò pẹ̀lú tí wọ́n ń ṣe pẹ̀lú ìlú àbí pẹ̀lú ẹni tó ń tẹ̀lé, àbí kí ni motive tó wà behind nǹkan tí wọ́n ń ṣe? Kí ni motive tó wà lẹ́yìn motive nǹkan tí mò ń ṣe? Ṣé mo fẹ́ jẹ imam ní sọ́mọ mi náà fẹ́ jẹ ní sẹ́lẹ̀ mi ní sẹ́bí mi ní sẹ́ kó kàn wá? Àwọn ọmọ mi ó ṣe imam dáadáa o, pé inú mọ́sálásí tí wọ́n bá kọ́, nínú mọ́sálásí tí wọ́n bá kọ́. Kódà mi mo ń bẹnu tí mo ṣe kalẹ̀ fún àwọn ọmọ pé ní tọ́ba yẹ pé àdúgbò lọ́ba kọ́ mọ́sálásí kalẹ̀ fún yín tán ní ẹ wá jẹ ẹ mọ̀ jẹ, torí yóò padà di wípé àwa la làdúgbò, àwa kà làdúgbò, wọ́n jọ mọ lera ẹ kálẹ̀ káàkiri. You can see the type lÓgbómọ̀ṣọ́ ń bí náà ní ìlú ara wọn fún the same imam. Obìnrin bìnrin ló kọ́ mọ́sálásí. Nígbà tó kọ́ mọ́sálásí torí Ọlọ́run, ṣé torí Ọlọ́run náà ló fi kọ́? Yes, ó fẹ́ mọ ìgbà lọ́dọ̀ Ọlọ́run, ládá lọ́dọ̀ Ọlọ́run. Very good. Kọ́lọ́ba kọ́ mọ́ fi ládá yẹn kọ́ mọ́ fi dùn. You know one funny thing? Wọ́n ní kọ́ the imam tó install, a strong member of those who stood by the truth and a member of Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, that òun ò ní gbà kí Yunusa kọ́ wá tọ́ bá nù, but ẹni tó ní mọ́sálásí ni pé n tóun fẹ́ nìyẹn. But arákùnrin yẹn kò bá reject yẹn, but tó bá reject yẹn, yóò jẹ́ problem fún ní ọjọ́ iwájú.
Torí àwọn ni wọ́n ní ìlú, àwọn náà ní ìlú. Òun tọ́jọ́ wọn nílùú ní ìsọba lòun kọ́ wọn ò bá ṣe ní ìsìn wọn lọ rí gbẹ́ anybody wáyé ní àwọn wọ́n sì impose ẹni wọn lórí. Ẹ mọ̀ sọ pọ́rọ̀ Islam ò gbà bẹ́ẹ̀ àbọ̀ gbà bẹ́ẹ̀. Even nǹkan tó bá dé stage kan sí wọn sọ pé àwọn tó bá ní ìmọ̀ ni kó tó débi stage pé kó bọ́ sí tàbí kó bọ́ síbi kó bọ́ síbi, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó wà ní within the environment tó mọ bí ìlú ti ṣe rí ni. Tí inú Satan we is not within the environment. No, kì í tún sọmọ ìlú, kì í tún sọmọ nulẹ̀ ní nǹkan tí gbogbo àjọ ń sọ yìí, kì í sọmọ ìlú, kì í sọmọ nulẹ̀. So ẹnu àwọn Yorùbá náà wọ́n sọ pé èèyàn rán rán èèyàn ní máa kó rán. Ọ̀rọ̀ ní inú sàjọ́rọ̀ èèyàn rán rán èèyàn ní kó rán. My brother, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn náà ti ṣe wí that ó kéré, ẹ̀yin dẹ̀ like ẹ̀, àgbàlagbà ni mí, ẹ̀yin ọba prefer tó bá jẹ́ àgbàlagbà. No, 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 I'm not for it. Kì í ṣe pé mo ń jà fún pé mo ní ìmáàmù jẹ. No, not at all. I see some shortcomings tó lè jẹ́ problem fún wa nílùú wa láti day one kí wọ́n tó turban rẹ̀. Before he was being turbaned ni mo ti rí, ni mo ti ń sọ. I want you to check it out. I have write-ups lé lórí, and nínú write-ups mo warn wọn pé tí ẹ ò bá ṣọ́ra, ibi tí òye kan ti mọ̀ wá, wọ́n mọ̀ wá o. Gbogbo sùúrù táwọn èèyàn fẹ́ mọ fún everybody ní ìsìn, mo ti fún àwọn èèyàn jìnnà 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 jìnnà. I might be bold nínú ọ̀rọ̀ tí mo sọ, mo lè wà so wide nínú ọ̀rọ̀ tí mo, but I'm so mild in judgement, torí pé mo máa ń sá fún yín pé tó bá délẹ̀, ilé bàbá tó bí mi tó jẹ́ family house wa, ó súnmọ́ Central Mosque Ògbómọ̀ṣọ́ fáwọn tó bá mọ̀. Báwo ni nǹkan ṣe ṣẹlẹ̀ nínú mọ́sálásí táwọn ènìyàn ò ní máa sáré wọnú compound wa lọ? Àwọn ọmọ mi tó bá sáré jáde, tó bá ṣe déédéé, wọn bá tẹ̀ wọ́n mọ́lẹ̀ kọjá ńkọ́? Tẹ́ bá ní wọ́n survive ẹ̀, tó wọ́n bá survive ẹ̀ ńkọ́? Àwọn ìyàwó inú ilé wa, tá bá ní wọ́n survive ẹ̀, tó wọ́n bá survive ẹ̀ ńkọ́? Àwọn àgbàlagbà wa, tá bá ní wọ́n survive ẹ̀, tó wọ́n bá survive ẹ̀ ńkọ́? But not even that. Ẹni ẹlẹ́ni tó yẹ pé around that area náà ti ń ta ata, náà ti ń ta tòmátì wọn, náà ti ń ta àlùbọ́sà wọn, náà ti ń ṣe kínní lójú gbogbo irú àwọn èèyàn. Every Friday nàyà wọn máa já kì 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 kì, ọlọ́mọdé àyè láburú, ọlọ́mọdé àyè, torí pé ojoojúmọ́ náà ń kó àwọn agbófinró wá kí irun. Allahu Akbar, agbófinró ní tẹ̀lé wọn kiri láti wá kírun. My brother, it is the pains of cheats n ti ń dà mí láàmú. Wàláhì, mi ò sọ pé mo go against the judgment anybody, but mo fẹ́ kẹ́ sọ kí nìkan fún yín. Let's play a devil advocate, káwọ pé ṣé ó lè rí báyìí àbí kò rí báyìí. Ìní nǹkan tí mo play láàrin yẹn, ìní mo play láàrin yẹn. You know the reason why? Ìtàn ti fi hàn pé ìlú yẹn, that is ìlú wa tí ń ṣe Ògbómọ̀ṣọ́, ọba ló ní mọ́sálásí, àwọn náà ní ilẹ̀ náà fi ilẹ̀ kalẹ̀. Àwọn tó ṣe foundation mọ́sálásí yẹn tán fi ilẹ̀ tán ní kí mọ́sálásí ó bẹ̀rẹ̀ láàrin yẹn, wọn ò kí ń ṣe mùsùlùmí. You can see the unity tó wà láàrin wa. Àwọn tó pilẹ̀ kánmọ́kírun bẹ́ẹ̀ ò kí ń ṣe mùsùlùmí. Ẹ wo foundation bí tó wà ń bẹ̀, àárín ilẹ̀ ibẹ̀ pátápátá, àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti Christian náà jọ ní ilẹ̀ ìlú ni fún gbogbo ẹni tó bá jẹ́ ọba nínú ìlú lórí control lórí rẹ̀. For being in control of that place, àwọn tí wọ́n jàǹgbara tán, jagun tán, fi gbé Islam wọ̀lú Ògbómọ̀ṣọ́, táwọn èèyàn lẹ́kọ̀ọ́ lára wọn, tán ṣe kíní, tán ṣe kíní, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ni wọ́n mọ criteria tán fi ń ṣe. Ó di pé lágbájá ìwọ lọ kọ́kọ́ dé, àbí lágbájá ìwọ lọ kọ́kọ́ jẹ, ilé báyìí ní ó jẹ, lẹ́yìn ilé báyìí ọ̀kan lé báyìí, lẹ́yìn ilé báyìí ọ̀kan lé báyìí, lẹ́yìn ilé báyìí ọ̀kan lé báyìí. Ọba ò kí ń bá wọn dá sí i. The right is that ẹni tí wọ́n bá fẹ́ mú wá níbi tó bá gbé ti kàn tí máa ti ń bọ̀, ó ti di olóyè láàfin ọba, and you know what that means. So which is today, he is going to be a representative of the Muslims níbẹ̀. Tí kábíyèsí bá fẹ́ ṣe ń tọ́ra ẹ̀sìn wọ ọgbà yìí o, ntẹ́sìn wa gbà ní, yóò máa jẹ́ aṣojú fún gbogbo àwa mùsùlùmí. Kábíyèsí is in control of his land and the mosque. Àwọn ni wọ́n mọ̀ sọ pé tó bá jẹ́ imam náà mọ̀ sọ pé tẹ́ fẹ́ gbé kalẹ̀ fáwa mùsùlùmí yìí ò ṣe o, ẹ̀sìn wa tó gbà nìyí. That is it. Ìsìn bẹnu agreement tí wọ́n kọ pẹ̀lú gbogbo àwọn ìmáàmù tán ti wá, tí wọ́n ti lọ, tí wọ́n ti ń sign nínú rẹ̀. For your own information and other people tí wọ́n mọ̀, nínú àwọn ìmáàmù 13 tó ti jẹ ní ìlú Ògbómọ̀ṣọ́, Àwọn tó jẹ́ àwọn tí wọ́n yẹ pé wọ́n yìí ṣe mùsùlùmí, wọ́n yìí sì ṣe Christian, márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti tàtọwọ́ wọn wá tó yẹ pé àwọn náà fi wọ́n jẹ. Wọ́n yìí ṣe mùsùlùmí, wọ́n yìí ṣe Christian, tàbí ká pé àpapọ̀ náà ni Muslim Christian tí wọ́n yìí ṣe mùsùlùmí tán fi wọ́n jẹ, jẹ́ ká lò bẹ́ẹ̀. Márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, méjì péré nínú àwọn méjì yẹn ló jẹ́ mùsùlùmí. Lọ sí pé mùsùlùmí ló fi ìmáàmù jẹ nínú àwọn tó kọjá ni mi ò sọ tẹ́lẹ̀ yìí. Nígbà tó débi títí léyìí, there is foul play nínú committee yẹn. Àwọn ògbóǹtarìgì àwọn ẹni tí a ní ìgbàgbọ́ sí, tá a sì nílé, tá a sì gbà ní ìfọkàntán lórí wọn, confess fún gbogbo wa pé àwọn ọmọ ní pé kì í sọmọ nulẹ̀, àmọ́ bí ìrìnàjò rẹ̀ ti ṣe wá nìyí, débi pé àwọn ọ̀tí ẹ̀mọ̀ bóyá ọmọ ìlú ni àbí kì í sọmọ ìlú. My brother, what do you expect? Lágbájá, wọn ní olè ní ọ, wọ́n sì bá nǹkan olè yẹn lọ́wọ́ rẹ̀. Tán bá gbà lọ́wọ́ rẹ̀, kí ló kù? Pass your judgment immediately. That is what Islam is all about. Ẹ lọ́ọ́ rí mọ́ ronú sí òsín bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ rí ronú sí bóyá ọlọ ẹ̀wọ̀n ni, ọlọ ẹ̀wọ̀n ni, àlẹ́ ọ ni, àlẹ́ ọ ni. A jẹ́ pé ó ti kú ní ó ti òfin tọ́lọ́run kọ́ ló kù mọ́. Òfin tọ́lọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ lásọ pé tí Ọlọ́run bá wí nìyí, jáde sí wí nìyí. Tabarẹ́ni tó bá fẹ́ go contrary to that, national supreme, national stand for the whole nation as a whole. Supreme, orúkọ Ọlọ́run ọba ni tó lágbára jù, wípé àwọn ni wọ́n ní agbára jù. Council, ìjọ àwọn tó jẹ́ pé olódodo ni wọ́n jọ kóra wọn jọ tán jọ pé lórí tó wà yẹn for fún Islamic, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, affairs àtàwọn nǹkan tó fẹ́ ṣe lórí iṣẹ́ ẹ̀sìn, àwọn ni alámòjútó rẹ̀. Nǹkan bá ti sọ lábẹ́gẹ́, mo expect pé tán bá ti dé, tán bá lo that supremacy. Ọlẹ́yìn ọ̀rọ̀ Islam ni Quran 49 verse 6. Ẹ jẹ́ ká kọ́kọ́ lo Quran ká fi ṣèdájọ́ náà pé gbogbo ẹni tó bá ti fẹ́ jẹ imam, tí ìbí rẹ̀ tó bá ti rújú, he stand nullified immediately. He stand being nullified. The funniest thing ni pé nígbà tó fi ń ṣe screening, àríyá ọ̀kan nínú àwọn àgbàlagbà nù àwọn tó ṣe screening nígbà náà, tó tún jẹ́ olóyè nílùú, tá à ń pè wọ́n ní aṣojú ẹ̀sìn ìlú, wọ́n ṣèbéèrè pé ọmọ ta ni ọ́ nínú ilé Ayílára? Àwọn tí wọ́n rán lọ, tí wọ́n ti sanwó, torí pé it is been planned, wọ́n ti ń ṣe kínní before kí bàbá ìmáàmù àná tó kú, kó tó jáde láyé. Yunus pẹ̀lú àwọn gang ẹ̀ lead by Yusuf Shitu, wọ́n ti lọ sílé àwọn family àwọn Ayílára tó wà ní Ìlọrin láti lọ fẹ́ mọ find out àwọn facts, àwọn nǹkan kan míì tí wọ́n mọ kìbọnú ara wọn. My brother, little did you know pé senior brother rẹ̀ nísìn, wọ́n tún lọ sí Ìkòyí, wọ́n tún lọ rí bá wá ilẹ̀, wọ́n ṣe kíní fún ẹ pé wọ́n fẹ́ máa claim pé ọmọ ọba kan làwọn, kíní kan làwọn ilé Ayílára. That is why he shot himself on the leg by saying Olúkòyí làwọn ń jẹ́. You as a Yorùbá man, níbo lẹ ti gbọ́ Olúkòyí rí? Àwọn tó kọ scripts yẹn fún, they were wrong, tàbí kó jẹ́ pé Ọlọ́run tó ṣe tán tí ó mú made him to say it wrongly, torí pé ilé ibi tí ń bá wọn fa wàhálà yìí, oyè mẹ́rin ni wọ́n ń jẹ. Wọ́n ń jẹ gíwádìí ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń jẹ ìmáàmù Ìrẹsà, wọ́n ń jẹ ọba níkòyí, wọ́n sì tún jẹ ìmáàmù ìlú. Ilé ọlá ni ntọ́mọ́tò wọn bá fi adé pè wọ́n, wọ́n yà fi ọlá pè wọ́n ni, but kì í ṣe olú. But it looks, àwa rí fídíò, àwa ní mi rí àwọn nǹkan tí mo rí online pẹ̀lú àwọn extended family rẹ̀ tí wọn ò jẹ́ kán sọ ojú wọn, tó pé olúkìní kan, olúkìní kan, olúkìní kan ní gbogbo wọn lórí Facebook. Wàláhi, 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 summa billahi allazi la ilaha illa huwa.
Mo fi àánú Ọlọ́ọ̀ba tí mo ń tọrọ lọ́wọ́ Ọlọ́ọ̀ba, mo fi búra fún pé wàláhì, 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 mo rí ibi tán pé tí ń congratulate Yunusa pé congratulation lórí birthday rẹ̀ níjọ́ náà, tó yẹ pé wọ́n fi àlàmú àlàmú wọ́n fi kì í. Súnmọ́ billahi lazi la ilaha illa huwa bi rabbul kaaba. Bọ̀dá mi, a ò bá ò lè wí àníbi tó ní nǹkan fi nǹkan rẹ̀ sí ni kò dáa. Brother mi, tẹ bá feel wípé mo sọ̀rọ̀ tó go wrong nípa Professor Olóyèdè àtẹ̀yìn àti olólùfẹ́ wọn tí including myself, ẹ ṣàforíjì fún mi, ẹ má bínú. But kì í ṣe pé mo bú Professor Olóyèdè. Mo ń try láti warn wọn ni pé aṣọ àlà tí wọ́n wọ̀, kí má ṣe jẹ́ kí má ṣe jẹ́ kí ẹnìkan kó ta epo sí i. Mi ò ní sọ tọ́pọ̀lọpọ̀ sọ níbí. Àwa tá a lọ káàsì sọ, àwọn followers wọn ni wọ́n ń sọ, because they are good on internet. Tí a bá rí ibi tí wọ́n bá ti jókòó lórí laptop tó ń wá láwọn guys tán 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 employ service wọn, ẹ wá sí mosque wa kẹ́ wá wò bí ọjà pẹ̀lú power bank papa papa ma. Ẹ wo, one of these days máa send àwọn ẹnìkan tó bá mi ya fídíò bí tó bá gbé ti park gbogbo machine wọn sí tí e ṣe praying time. Mo tẹ bá ti bọ́ sórí net báyìí ní ìsìn, wọ́n sọ alágbáyé tó ti bọ́ sórí net, ọ̀ya bombard ẹ̀, eléyìí ó bẹ ebùtọ̀ wọ́n bẹ. They will not tackle issues. Èébú ni wọ́n mọ̀ bú so that you will go out of line. That's what we are doing. Irú nǹkan tó gbé wọn nu tí ọ̀kan nínú wọn tán fi lọ́ọ̀rẹ́ fẹnu gbéjágbé tán fi sọ pé irú kábíyèsí wa ń tọrọ malt àbí Pepsi àbí kí ni wọ́n sọ pé kábíyèsí ń tọrọ, because wọ́n ti rí every they see the law pé kò jámọ́ nǹkan kan, pé they are in control of the law, they are above the law, kò sẹ́ni kankan tó lè mú àwọn. They live like that. My brother, wallahi, wallahi, Professor Olóyèdè, wallahi tallahi mi wù wọn, wallahi mi wù Professor, wallahi, wallahi mi wù Professor Olóyèdè. Ẹ tún lọ rí tún wò, ẹ tún lọ rí tún wò. But I am just trying to lay emphasis pé kán wà very careful, torí pé tí wọn ò bá ilé ṣe ìwádìí dáadáa gẹ́gẹ́ bí Quran ti ṣe wí, wọ́n padà ṣe judgement pé àwọn èèyàn yóò rebel against wọn, yóò dẹ̀ tarnish image wọn, yóò dẹ̀ bà orúkọ National Supreme Council for Islamic Affairs, àwọn gangan gangan tó jẹ́ ojú mùsùlùmí ìgbogbo ilẹ̀ Yorùbá, àwọn tó ń jọ ń ṣe ò ní rí wọn with good reputations wọn. We heard what happened in the hall. Tẹ́nìkan fi mú allegation wípé kí ló dé abájọ tẹ́ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe wá. Kì í ṣe ẹlòmíì ló sọ bẹ́ẹ̀, ara ilé Ayílára ni, ọ̀kan nínú àwọn bàbá ilé Ayílára tó accuse wọn pé nítorí kẹ́ ẹ mọ̀ ṣe báyìí ni pé torí pé Yunusa wá láti Abẹ́òkúta, ẹ̀yin náà wá láti Abẹ́òkúta, tọ́jọ́ wojú ara wọn. It's a real fact. Bàbá tiẹ̀ wà nínú ilé giving us report of what happened. You can just imagine this, my brother. You can just imagine this pé n tó fà tẹ́ fẹ́ ṣe tẹ́ fẹ́ ṣe ni pé torí pọ́jọ́ ọmọ Abẹ́òkúta kiri tí yín ṣe fẹ́ sọ pé kì í sọ ọmọ Abẹ́òkúta ni. Ebó ọba Abẹ́òkúta ló gbé kábíyèsí sí pé no, sorry, ebi Alákẹ́, I'm sorry for this case, Alákẹ́, I'm referring to Chief Imam Ake tí wọ́n jáde, tí wọ́n ń bú kábíyèsí, tí wọ́n ń gbé kábíyèsí jẹ́ bá ńlá èpè tó ní agbára. Kí ló tẹ̀yìn rẹ̀ wọ̀? Because wọ́n wò pé wọ́n cheat ọmọ ilé àwọn ni, ọmọ àwọn ni, ọmọ Ogun State in person of Honourable Ọládìméjì Bankole has asked him in one of the conference tí wọ́n lọ that how can, mi ò kàwé, mi ò mọ òyìnbó, ẹ dákun, ẹ bá mi translate it, how can an Ìporo man become a chief imam in Ògbómọ̀ṣọ́? Come and explain yourself in 2 minutes. Linguistically, kí ló mean pẹ̀lú "an"? It means he is from there. So my brother, God bless you. Èmi ò ní kẹ́ mọ́ wá sínú online o, kẹsàn-án kẹtẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa mi, but èyí tó bá rújú, call me, I will tell you. Èmi mi ò jìjà fún imam, èmi mi ò gbólóyèdè. I am only cautioning him because I am his fan. I love him dearly. Irú rẹ̀ ni mo ṣe fún MURIC nígbà tí wọ́n fẹ́ mislead àwọn MURIC tó pè wọ́n overnight torítorí lèmi pẹ̀lú MURIC jọ ń sọ̀rọ̀ ni mo fi pè é, and I make sure I recorded what I did. Ọlọ́run ló ní kí n record kí ni yẹn kí n gbé jáde. Àwọn MURIC láwọn àwọn á sọ the same MURIC Came back now to be passing his own judgment. Do I tell the whole world the whole judgment? The judgment is passing is pé ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kó mọ bá lọ, wọ́n kàn lórí ṣe àyè agreement ni. Tó bá yá, ìran rẹ̀ ò ní jẹ́ ìmáàmù mọ́. Tó bá yá, wọ́n padà gbé fún àwọn ilé ayélujára. Is that a judgment? Yes, it's wrong ní tòótọ́, but ẹ fi ilẹ̀ kó mọ bá lọ bẹ́ẹ̀. Is that what Islam says? Sincerely speaking, wọ́n ti ń polongo rẹ̀ káàkiri ìgboro pé nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn, pé kò sí sẹ́ni kankan tó lè bá wọn ṣe tẹ́mi ọba àbọ̀ ní ọ̀bọ̀. Somebody like our people, none of them is going to that mosque to go and pray. Tá bá ti rí i pé you are not, wọ́n fẹ́ lè mọ ẹ lọ síbẹ̀, ẹ bá gravel tó kó gravel kalẹ̀. They are ready to stone. It's beyond what you people are seeing outside there. Take your time, ẹ ṣe ìwádìí lórí rẹ̀. Quran 49 verse 6, hadith 1, méjèèjì yẹn, ẹ wò síra wọn. Ẹ fi Quran, aya Quran, ẹ fi hadith alákọ̀ọ́kọ́ kẹ́ fi gbá nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. There are people behind this thing, and if we go too far, if we go too far, do you know what we said? If it's going to take us the next 1, 2, 3, 4 years before it can come down, let's because let the imam step out of that office first. He can't stay on that throne. Kẹsọ pé investigate here. He can't stay there. Ẹ pé investigate, investigate here. Ó ṣẹlẹ̀ ní Senate now. How many senators náà lè padà lọ sílé tí court bá grant wọn ká máa lọ, then they come back to the chambers. But my brother, bàbá wa Professor Olóyèdè, Ọlọ́run fún yín ṣe. Ẹ̀ ń gbìyànjú láti parí ọ̀rọ̀ tó wà láàrin wọn pẹ̀lú gbogbo àwọn àfáàlú. Ẹ̀ tó ń gbìyànjú láti parí ọ̀rọ̀ láàrin wọn pẹ̀lú àwọn àyímọ̀, tó rà lè pé àwọn àfáà mọ̀ pé nìkan tó àyímọ̀ yàtọ̀ sí àwọn àfáà pàpàpàpà tí wọ́n sínú wọn. Ẹ̀ ń gbìyànjú láti parí ìjà láàrin wọn pẹ̀lú àwọn olówó ọlọ́lá tó wà nílùú, tó yẹ pé àwọn benefactors rẹ̀ ni tí wọ́n ṣe dáadáa fún tọ́wọ̀lú, tó padà dẹni tí ń blast gbogbo wọn lórí múmbàrí tó yẹ ká máa sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ̀ ń gbìyànjú láti pé kẹ́ ẹ fi ṣe àtúnṣe láàrin irú èmi tí wọ́n lọ parọ́ mọ́ pé wọ́n bá mi nílé ọtí, tó yẹ pé lórí múmbàrí ló sọ pé mi ò nítumọ̀ nílé ayé. I've trained my own, even if not much, in children without going for loan tí wọ́n wà. For those of you who are abusing me anyhow lórí Facebook, báwo lẹ ṣe wá fẹ́ parí ìjà àárín àwọn pẹ̀lú àwọn bàbá tó lọ sínú mọ́sálásí tí wọ́n nà wọ́n bá lè, tí wọ́n ní ẹjọ́ ní kóòtù dì sí? Bàbá Olóyèdè, àwọn tax tó wà níwájú yín nìyẹn. Báwo lẹ ṣe fẹ́ ṣe pẹ̀lú ẹlòmíì tó yẹ pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n pín òun pẹ̀lú ìyàwó ẹ̀ tán yà wọ́n, tí wọ́n sì mẹ́ni tó jẹ́ àwọn followers wọn tó lọ rí fífẹ́ wípé lọ rí fẹ́ ọmọ followers nìyí, tí wọ́n tún wá bọ́ sí online, tí wọ́n ń bú àwọn ìdílé náà, tó ń condemn wọn pé wọn ò rí jẹ, wọn ò rí mu ni? Ọlọ́run ò jẹ́ kó jẹ́rú àwa yìí tó yẹ pé àwọn tó níláárí nílùú ni, tó yẹ pé àwọn tó daṣọ bò lọ́rùn tán fún lówó ni. Bàbá Olóyèdè, how do you come here? I know what I'm saying. Èmi kàn fẹ́ rọ̀ yín ni, mo dẹ̀ ń rọ̀ everybody pé tí ó bá jẹ́ pọ̀rọ̀ imam náà bá gbé wá, ẹgbẹ́ òfin lọ́tún lósì, ẹgbẹ́ kalẹ̀. A ní àwọn tó lè represent Ògbómọ̀ṣọ́ níbẹ̀. Àwọn eléwo ni? A ní mufti tó yẹ ti gbogbo Ọ̀yọ́ State, a ní mukadam waisin tó yẹ pé ti gbogbo Ọ̀yọ́ State, a ní Faru Ulama tó yẹ pé ti gbogbo Ọ̀yọ́ State, a ti tún ní àwọn jàǹkànjàǹkàn nínú àgbàlagbà. Ẹ dákun, ẹ wo àwọn alùsùnà tó jiná dáadáa, àwọn dọ́kítọ́rù Gbadebo wọn wà ń bẹ̀. Ẹ select irú àwọn èyí méje, bàbá Olóyèdè, ẹ pé kí wọ́n á jókòó, kí kálukú kó lọ mú fàtọ́wà rẹ̀ wá lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ pé káwọn náà kọ́ lọ rẹ̀ mú fàtọ́wà wọn lórí reason àti rights àwọn ní lórí nǹkan tí wọ́n ń ṣe. Ẹ wá pé somebody like me kí wọ́n á fèsì àwọn tó ń pé wọ́n ń support wọn. Olówó ni, ọlọ́lá ni, alágbára ni, onípò ni, olóyè ni, olóṣèlú ni, àáfàá ni, àtàwọn aláwo tí wọ́n ní this eight works tirelessly lórí Zubair Muhammed Taofik. Ẹ pè wọ́n gbogbo wọn mọ̀ sí pé láwọn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn, tó bá pé méjì méjì wọn wà, tó bá pé mẹ́ta mẹ́ta, tó bá pé mẹ́rin wọn, èmi Zubair Muhammed Taofik máa dúró lèmi nìkan níwájú wọn. Kọ́mọ bí mi léèrè gbogbo béèrè tó bá fẹ́ bí mi léèrè, mí náà dẹ̀ mọ́ bí gbogbo wọn léèrè, kí wọ́n jọ mọ̀ fún wa lésì, káwọn kàn mọ́ observe wa ni pé lágbájá béèrè ọ̀rọ̀ yìí, kí lèsì tó fún un? Lágbájá béèrè ọ̀rọ̀ yìí, kí ló fi sí? Wọ́n bí mi léèrè béèrè. The first question tá bí mi léèrè ni pé sọmọ inú ilé ayélujára ni mi? No. Àwọn tó ń gbé wọn káàkiri, sọmọ inú ilé ayélujára ni wọ́n? Are they related? No. Bàbá tèmi fẹ́ bí níbẹ̀, I can come there to say I'm defending there. Ẹ bà wọ́n jẹ́, ẹ̀ṣẹ̀ kankan ní, I can defend it.
Tẹ́yìn náà bá relate pẹ̀lú wọn pé wọ́n fẹ́ bí fún yín, ẹ̀yin náà ṣe jẹ́ ká papọ̀ torí Ògbómọ̀ṣọ́ àwọnú ara wa. So bí mi ò ṣe tán pẹ̀lú wọn, tẹ́ bá wí pé mi ò ṣe tán pẹ̀lú wọn, kò kàn mí, bẹ́ẹ̀ ni kò kàn yín, bẹ́ẹ̀ ni ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọn kì í jẹ ìmáàmù nílé wọn. Àwọn tó sì ń jẹ ìmáàmù nílé wọn, wọ́n ti jẹ tí wọ́n kọjá. Àwọn tó ń jẹ ìmáàmù nínú ilé wọn ti jẹ títí wọn kọjá. So in this case, mo bẹ̀ wá, mo sì rọ̀ yín àti gbogbo àwọn èèyàn. Mi ò búyàn lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Mo lè wà too wide in my presentation, but I'm mild in my mind, in what I'm doing. Mi ò challenge àwọn tó ń bú mi nítorí pé ọ̀rọ̀ téèyàn bá fi bú mi kì í dùn mí. Ànábì lọ sọ bẹ́ẹ̀ fún wa, mo sì lẹ́kọ̀ọ́ lára tánàbí wí pé tán bá sọ kórìí rẹ̀ ṣe kínní báyìí, kì í ṣe ebú lọ́ọ̀rẹ́ èèwò tún bẹ̀ ṣe. Tí kì í bá sì ṣe pé bẹ́ẹ̀ lórí yóò padà sọ́dọ̀ ẹni tó sọ pé báyìí lórí tó sì rí bẹ́ẹ̀. Ó tán tèmi ṣe pẹ̀lú wọn nìyẹn, kì í ṣe ti bẹ̀rù. Ọ̀kan nínú yẹn tó bá àgbóyè àgbúrò, I don't want to talk, but tí màá kò lè sọ̀rọ̀ mọ́, ẹnu apalẹ́nu mọ́ ló jẹ́ kí n máa sọ̀rọ̀. Ẹ kó ti tán, ẹ tó àmọ́ aráwọ̀ yẹn lábẹ́ ẹ sọ fún lọ́ba ní kàkọ́ mọ́ sọ̀rọ̀. Ẹ̀yin gan ò fẹ́ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà lè ráwọn yẹn kan máa bú mi. Wọ́n ń pàdé mi lọ́nà, wọ́n ń bú mi. Wọ́n ń pàdé mi lọ́nà, wọ́n ń sọ pé àwọn fẹ́ jà. But tí mo bá ti dìde, tí mo bá ti sọ̀kalẹ̀ fún wọn pé kán jẹ́ ká dúró, wọ́n ń sá lọ. Wọ́n sponsor àwọn èèyàn lé mi lórí to challenge me, to attack me with witnesses lórí rẹ̀. My brother, I'm not wide. I'm so mild. And I seriously respect you. God Almighty Allah will help me to bless you, bless your family, and bless your generation to come. Mi ò sọ pé ẹ ṣe support ìmáàmù, mi ò gbẹ́ni tó support ìmáàmù. Èmi pẹ̀lú ìmáàmù ọjọ́ ní challenges. Èmi tí mo ní challenges ní sí authority of the land lórí pé kọ́mọ́ bọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ fún wa. Ẹ mọ́ politicize ọ̀rọ̀ ẹ̀sìn ìbúlọ̀ Jésù. I spent 33 years in the north and I think I know little about Islam. I can see the beauty of it and I know those who are fanatics, but yet I don't go there. I don't discuss religion. Gbogbo nǹkan tí mo ti máa ṣe online tọ́lọ̀ ní kẹ́yìn náà kẹ́ ẹ máa wò. I don't challenge Christians. I don't challenge Muslims. I don't challenge the traditionalists. Ibi tó wù kálukú tó wà ní, tó bá wù Ọlọ́run, tó bá fẹ́ sọ gbogbo wa di Christian, kò sẹ́ni tó lè dá dúró. Tó bá fẹ́ sọ gbogbo wa di oníṣẹ̀ṣe, kò sẹ́ni tó lè mọ́ Ọlọ́run. Tó bá fẹ́ sọ gbogbo wa di mùsùlùmí, ẹ ò lágbára kankan. Then why should I challenge it? Why should I challenge your faith, your belief? I don't do it. But if you are a Muslim, let it be a complete total submission to the will of Almighty. Do the law. Do what it takes. Do what it takes. Ẹ̀yin Christians, ẹ wo Quran 649 verse 6. Ẹ wo online, kẹ́ wo English, kẹ́ wo English translation rẹ̀. Lẹ́yìn tẹ́ jẹ́ Christians tẹ́ ń bú mi nínú wọn àti oníṣẹ̀ṣe tẹ́ ń bú mi. Ẹ̀yin Mùsùlùmí kọ́ ni mo ní kẹ́ ẹ wò, torí right yín ń tọ́ wà lọ́wọ́ yín ni ẹ̀yin lẹ́ ò lò, ilẹ̀ ń ṣì lò. Brother mi, God bless you, God bless you, God bless you. Ẹ ò ní ṣìṣe o. Bó ṣe rí lọ́kàn mi nìyẹn o. Mi ò bí Professor Olóyèdè o. Mo kàn fẹ́ fún wọn ní last line advice. Wọ́n pè mí, wọn pè mí kọ́ ni problem mi o. Wọ́n pè àwọn èèyàn wọn. Tó bá jẹ́ pé nǹkan bá fẹ́ tún jókòó sọ láàrin ara kan mọ̀ ṣe ni wọ́n ti fún wọn ní 4 weeks kan lọ sọ láàrin ara wọn láti confirm pé bọ́mọ ilé wọn ni àbọ́mọ ilé wọn kọ́. Àwọn èèyàn wọn ni wọ́n ń jan talk tó ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n, tó ń sọ wòtòwòtò lójú ká mọ̀ sọ̀rọ̀. Ní ò ní fẹ́ sọ ọ̀rọ̀ tó ń sọ ní Parrot FM, ní ò ní fẹ́ sọ jáde fún yín. Gbogbo èyí náà wà nílẹ̀ as an evidence nǹkan tí wọ́n sọ lẹ́yìn. But kí ni nǹkan tí wọ́n fẹ́ fà jáde fún yín ni mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé kí Professor Olóyèdè kí wọ́n mọ̀ wípé kán dákun, wọ́n ṣe ìnáwó kinní kan fún wa, wọ́n ṣe sàrà Kùránì fún gbogbo àwọn tó bá tó fẹ́ pè wọnú ilé yìí. Kálukú ó ṣe àlùwàlá ní ọ̀wọ́lé pẹ̀lú Kùránì rẹ̀ tí wọ́n mọ̀ jókòó láwọn tẹ́ bá pè wọlé. Tán bá ti ní ìwọ lọ̀rọ̀ kan, kó gbé Kùránì, kó ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ìwọ lọ, mo fi odidi Kùránì mo fi búra tí gbogbo nǹkan bá fẹ́ sọ, tó bá gbé kí irọ́ ni, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí. Tó bá jẹ́ pé òótọ́ ni, gbogbo orí rẹ̀ kí n máa jẹ́ lọ ìrìn àtàrà wọn dọ́mọ mi. Kẹwàá pé gbogbo Kùránì kalẹ̀, kó àmọ́ bí wọ́n lè rí gbogbo question, kó àmọ́ sọ tó bá fẹ́ mọ̀ sọ. Mo fún yín nímọ̀ràn ni, kẹwàá wòye àwọn yẹn tó lè wá ṣe wájú yín. Àwọn méjì ni wọ́n ń jà o. Eléyìí ń sọ, eléyìí ń sọ. Tẹ́ ò bá sọ̀rọ̀, àwọn kan bá yín lórúkọ jẹ́ ni. Professor Olóyèdè, tí mò ń try láti sọ fún yín ni, ẹ lé àwọn èèyàn lẹ́yìn yìí bọ̀ tẹ́yìn làwárí jù ní nǹkan tí mò ń sọ. Mi ò bú prof, Wàláì mi, wàláì, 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 ẹlẹ́dàá wọn kọ́ mọ́ bí mi. Mo bá wà against wọn, mo bá sọ nǹkan in order to tarnish his image. No, go and watch all those tapes. Kì í ṣe pé wọ́n sọ pé lágbáyà sọ báyìí. Tó bá yẹ pé báwọn yẹn sọ, "Ah, ọkùnrin kan ti gbé yín lórí sọ, ah, alájì, ah, àwọn tí mo ní mo ti gbọ́." But I know with time the truth will come out. Ìmọ̀ràn ni mo fún Paul. Ọlọ́run bá yóò kún gbogbo wa. Thank you very much. Gẹ́gẹ́ bí mo ṣe wí, Ọlọ́run bá yóò bá mi ṣe dáadáa fún yín. Ní tí mo rò fún yín, kọ́lọ́run bá kójú kọ́ bá èmi náà. Mi ò bú wọn o. I am his admire. I admire him so much, so very much. Yín sì gbàdúrà kí nǹkan wọn kankan kó bàjẹ́. Ọlọ́run bá kò ní bá nǹkan kan wọn jẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.